Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Ṣé wàá ṣiṣẹ́ mọ́tò?
Tí ìbá gbó ẹ lóhùn, ta ló yẹ kó gbóyà ẹ lóhùn?
Babaláku bàbá ẹ̀ ò tó láti wojú mi láti bá mi sọ.
Ọmọ oró mi, ṣo mọ̀ pé wọ́n kọ́ ló kàn?
Wọ́n pa. Lánìí! Ta ló pa Alabama?
Pọ́ǹpù gan, tẹ́ bá yìn tàtàtà tí ò bá wọlé, ẹ lè yí lọ́rùn.
Ẹni tíjà boy, ó ti yàrá rẹ̀ ṣáà. Wọ́n ti ń plan oríṣiríṣi ń bẹ̀. Àwa ni ká jẹ́ kí wọ́n mọ̀ wípé àsìkò tiwa rè. Ajá ni ọba kú.
Tẹ bá ń gbọ́ ìrédé ìrédé o.
Sinimá titun Ọmọ Garage. Alágbára ló ń jẹun ìgboro. Àtàrí àjànàkú kò ń ṣẹrù ọmọdé. Àwọn erin ni má tẹ̀sùn. Bọ̀bọ̀ tó gbórí wọ gáràjì tó wọ̀lú para yẹn kọ́ pabo. Gbẹ̀rẹ̀ bá kan ní ìkan máa da ìkan máa tẹ wọ̀rọ̀ kọ̀kọ́. Union ẹgbẹ́ onímọ́tò ló ní chọ́pì ló ń dá yé lórí. Ọmọ Garage togun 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 togun. No retreat, no surrender. Kò tó dọ̀gá kan tó máa káwọ́ sókè fún ẹjọ́ ẹsẹ̀ mọ́lẹ̀ wá ṣe kó tó jẹ. Ó ti dolórí tán máa wẹ̀ yẹn wò. Ewu bẹnu kò ló ń gẹ́ ló ń gẹ́ fúnra rẹ̀ ewu ni. Sinimá titun Ọmọ Garage. It's a blockbuster written and produced by Olatunji Balogun, directed by Muideen Ẹ̀sáyìndé, starring Ọdúnladé Adékọ́lá, Ibrahim Yekini Tẹ́lẹ̀, Ọláníyà Fàjà Sanyẹ̀rì, Madam Sajẹ, Zainab Bakare, Amuda Iko, Ariola Odubela, Ọ̀túnba Ọmọ Ajibike, Ọ̀pẹ Òkùnọlá, Diva Gold, Olúwọlé Kò Baraka, Tóbi Ọlásùkò, Abiodun Ọmọ Akin, Basira Badia, Labọ́sídé, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Garage, from the stable of Olasco Films Nigeria Limited. Adéorí ọ̀kẹ́ òjọ tẹ̀yẹkẹyẹ. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Area Boys, another one ní Return of Sade Poli. Ọmọ Garage ló jáde báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀. Olasco, gbogbo igi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá, dídùn ló ń dún.
Lágbè mi, ọ̀gá tó fún wa ní jíjẹ, tó fún wa ní mímu, ó ní kówó sí wa lápò. Ọ̀gá wa ní, ọ̀gá lálùbáríkà, ọ̀gá wa ní.
Ìyá ẹni ní ìṣẹ̀ṣẹ̀ ẹni, bàbá ẹni ní ìṣẹ̀ṣẹ̀ ẹni, ìṣẹ̀ṣẹ̀ làbábọ̀ káyọ̀sẹ̀ ní bọ̀rìṣà.
Dáríjì.
Kò lè dáríjì torí ó ti sun mí kún mi.
Adésínà ń sọ fún mi pé kí n lọ sọ fún kábíyèsí kan ṣígbà wò.
Ta ló fẹ́ túlù mọ́ mi lórí?
Padà, mo fẹ́ kó sórí ipò bàbá mi.
Ipò bàbá ẹ wò mí. Ṣé o mọ̀ pé ìjókòó yẹn gan kọjá ẹ ni?
Ojú àti imú rẹ ọ̀bẹ̀rẹ̀kẹ́tẹ́. Ẹ má wulẹ̀ dára yín láàmú. Ó yẹ ẹsẹ̀ nǹkan tó fẹ́ sè.
Iná juná ló èèyàn jẹ́ èèyàn. Sinimá titun Bàbá Kékeré. Another fantastic movie tí suspense yìí bóbó. Bàbá Kékeré, ọmọ tó ju ìyá ẹ̀ lọ. Tó rán ìyá tó bí lọ́mọ níṣẹ́ ìwọ̀sí tó ń dààmú ìyá ẹ̀.
Mo fẹ́ kí o mọ̀ pé kò kí í ṣe kábíyèsí àná. Èmi ni. Mo fẹ́ kí o mọ̀ pé tipátipá lorógbó fi ń fẹ́ràn Ṣàngó.
Bàbá Kékeré ó dọ̀bà àlù tó ń mi gbogbo ìlú lògbòlògbò. Ó fi mú gbogbo wọn dárin gbò wọn jìgìjìgì. Ẹ wo sinimá titun Bàbá Kékeré. It's a blockbuster written and produced by Ade Ajiboye Big Abbas. Directed by Samuel Alawode Soft. Starring Bàbá Kékeré, Ọláníyà Fàjà Sanyẹ̀rì, Dayo Amusa, Zainab Bakare, Fẹ́mi Adékọ̀yé, Akim Alimi Àjàlá Jalingo, Ṣaléwá Yusuf Basira Abẹ́rẹ́, Babati, Mọ̀súrù Ìjàyè Gbẹ̀mí, Ọpẹ́ Òkùnọ́lá, Ade Ajiboye Big Abbas, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Bàbá Kékeré, ó ti jáde báyìí from the stable of Olasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ.
Mo ní kí ló ń wá?
Sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ dẹ̀dẹ̀. Return of Sade Poli. Àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Garage. Bàbá Kékeré làkọ́lé eléyìí tó jáde yìí o. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúwò ni ó kọjá bẹ́ẹ̀. Olasco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló ń dún.
Bá mi bẹ̀ o, ọ̀run bá mi bẹ̀ dà mí o, kémi máa yàn pín tó kù. Bá mi bẹ̀.
Máa kúkú ọwọ́wọ́ láyé orí mi yé mo bẹ̀bẹ̀. Kẹ́mi máa máa kánjú kú ó ìṣẹ̀dá mi yé mo bẹ̀bẹ̀ ó kí má máa kú lásìkò ògo mi bá mi bẹ̀ ọ̀run bá mi bẹ̀ dà mí. Kí má máa rẹ̀ dànù bí iṣu adániwáyé mo bẹ̀bẹ̀ o. Ọmọ tí mo bí kó má máa kú o, kọ́wọ́ ọ̀tá má ṣe tẹ̀ mí o, kógun ayé má máa gbé mi lọ o. Bá mi bẹ̀ ọ̀run bá mi bẹ̀ dà mí. Bá mi bẹ̀ o, ọ̀run bá mi bẹ̀ dà mí o, kémi máa yàn pín tó burú o. Bá mi bẹ̀ kémi máa mà kánjú kú láyé bá mi bẹ̀ kémi má pọ̀fọ́ kí má bá wọn kúkú àjọkú kémi má sọnù.
Bí wọ́n ṣe ní ká mú ọ àráǹdì kí ìwọ náà lè mọ̀ bá ṣe ṣiṣẹ́ yìí òní kò jù báyìí náà lọ, káwa kàn sọ wọn, wọn a máa lọ rẹ́rẹ́rẹ́rẹ́.
Èmi ni mo ń wẹ̀ fún wọn.
Ẹlẹ́gbọ̀n.
A máa ń wẹ̀, àtọ́jú wọn, àáká wọn.
Ẹ má bínú ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣe wà yìí bẹ́ẹ̀ ṣe sọ pé òkú ni wọ́n yìí, ṣé accident ni wọ́n fi kú ni àbí inú ilé wọn náà kú sí?
Máa gbá àwọn afọ́gùn gbé mi.
Sọrí ẹ kò sí nǹkan tó kan mọ́ṣúárì pẹ̀lú ikú tó pààyàn.
Yàsá rẹ̀.
Tiwa ni pé ẹni tó bá gbókùú wá káwa bá wọn sókù wọn dìgbà tí wọ́n fi wá gbé, bóyá kú kan ló wá pa o nígbà tá a ṣe autopsy. Ẹ eléyìí tó wá sí kókó bẹ̀ ni pé sórí báwọn òkú ti wà yìí, tó bá dé àmọ́ ẹ lọ sí orí káńtà, á lọ fi fáìlì hàn, torí gbígbà téèyàn fẹ́ wá lọ́ọ̀jì ni o ìpẹ́ ọ̀dà o. Tó bá jẹ́ pé òun ló wà ní night, èmi wá wà mọ́rin, tèmi bá dé iye òkú tó wà nílẹ̀ ó gbúdọ̀ kọ́lẹ̀. Tó bá jẹ́ pé òkú 15 ní àfilẹ̀ lọ kí n tó lọlé, sọ̀rọ̀ pé ó possible kan ti tún gbókù mi wá kó ti lé, òun gbúdọ̀ rẹ́gísítà ẹ̀, èmi gbúdọ̀ kà, èmi wá gbúdọ̀ ka àwọn
Ìgbà tí mo
Àwọn òkú tó wà ńlẹ̀ gangan.
òkú yẹn tó wà nílẹ̀ gangan.
Ẹ̀mí pé irú àwọn tó sùn yìí nísìnyí bí mo ṣe fẹ́ gbaṣẹ́ màá ní láti kà wọ́n.
ó gbọ́dọ̀ kà wọ́n.
Ó máa kà wọ́n, tó bá tún wá dé ó máa wẹ̀ wọ́n, ó kà wọ́n, so ìwọ́n náà sọ wá kọ rẹ́gísítà tọ̀dọ̀ tiẹ̀ bó ṣe jẹ́
Èmi lèmi bá àwọn tó ń wò yìí. Wọn ò dẹ̀ dín rí. Torí àtàǹpàkò àmọ́ ibi tó bá dúró sí. Ọmọdé wọn àmọ́ bí ọba dúró sí.
gbogbo ibi tó bá ẹ má wàá torí pé bóyá òkú ti kú, eléyìí tọ́wọ́ ẹ̀ ti gan kó ní kó kákò tipátipá, òkú lè gbégbá àdúgbò fún ọ gbígbà tó ní lára nù.
Láìláìláìláìláìláìláìláìláì wọn a máa nà wá.
Ẹ má bọ̀.
Lórí sọ lẹ́nu bó ṣe wà.
Ẹ fẹ́ sọ
Ẹ̀gbọ́n onísọ̀ lẹ́nu.
ẹ̀mí kò yẹ.
Mo gbọ́ pé ọ̀láyà
Irọ́ ọmọ kan ti ń sọ torí pé àwọn ẹlòmíì àìmọye àwọn tó ti mú wá bí irú tiẹ̀ tó jẹ́ pé a padà rí wọn mọ́ wá ní àwọn àtòkú káwọn máa nulẹ̀ ẹ wọ́n lè láwọn ń gbọ́gbọ́kúgbọ̀ ìmí lè ní ẹ̀mí ìwọ̀n gbé kó tó di pé ẹ torí wọ́n ní káwá sí i.
tí a ti sá lọ. You are liars.
Ẹlẹ́gbọ̀n, tó bá jẹ́ tọrọ àyà níní ẹ filẹ̀ fọlọ́, èmi rè àyà rè, ọmọ Ẹ̀gbá ni mí, òun gbá lára mi every time ni mi ìṣojú rí.
Irọ́ ni. Ọmọ yìí fún lórí púpọ̀.
Ẹ kúrò ń bẹ, ẹ fi yẹn lẹ̀.
Ẹ jòkó bẹ́ẹ̀ ni. Sọ wá rí àwọn kíni dọ́kúmẹ̀ntì tá à ń sọ yìí bí a ṣe ń ṣe àwọn line up
Ẹbí kí ni àwọn rẹ́gísítà wà ní.
rẹ́gísítà wípé
Eléyìí ni tó bá ṣẹ̀ṣẹ̀ wọ̀ṣẹ̀ tó bá ń dé láàárọ̀ ibi lọ́mọ sáyẹ̀nsì.
ọmọ sáyẹn ọmọ ń bọ̀.
Kò yí ọ lọ́mọ sáyẹ̀nsì.
Ok.
Àwọn ẹjọ ẹni sùn àwọn ọ̀gá lọ.
Orúkọ wa ló wà níbẹ̀.
Hello, àwọn ọ̀gá ni.
Who is that?
Hello sir, kásá yọjú sí èmi àti bàdà. Ọ̀dà àti ń bọ̀ àti ń bọ̀.
Kí wọ́n lẹ̀ sẹ́lẹ̀.
Wọ́n kàn ní kásá yọjú sáwọn, wọ́n fẹ́ ṣàlàyé kan.
Ẹ pé kalẹ̀. Sọ́gbọ́.
Arákùnrin kí ló porúkọ rẹ̀ lẹ́ẹ̀kan sí? Gébú.
Gabriel.
Ọ̀yà a máa go through.
Sọ́gbọ́.
Ìwé fàdé wọn yìí ó máa ga ó lágbára gan ni. Bí ẹ̀ ń tẹ́ wo àwọn òkú tán tẹ̀ sọ pé ọpẹ́ sí Ẹ̀sìnkáyà Sàkáráyà èrè làwọn NEPA yìí wọn ò lè ṣe kán má forí gbèpè láyé wọn. Gbàtẹ́ tún múná lọ lásìkò yìí, àsìkò yìí sásìkò ló yẹ kán múná lọ. Ṣé kò máa mú un?
Yeah!
Ta ló tilẹ̀kùn?
Èmi kọ́, alẹ́ mi kọ́, èmi kọ́, mi ò pààyàn, èmi kọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run má sùn mọ́ mi ẹni sórí burúkú. Èmi kọ́ mo pa yín, alẹ́ mi kọ́ mo pa yín. Ẹ wò, ìjésù mi ń gbọ́ ilẹ̀ rẹ̀, ẹ wò. Èmi kọ́ mo pa yín, ẹ sílẹ̀kùn, ẹ sílẹ̀kùn, yẹ èmi kọ́ mo pa yín, èmi kọ́, alẹ́ mi kọ́ mo pa yín, torí Ọlọ́run èmi kọ́, ní èmi kọ́ mo pa yín, èmi kọ́, ẹ̀jẹ̀ tẹnu mi mo pa yín, èmi kọ́, yẹ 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 yẹ, ẹ sílẹ̀kùn, ẹ sílẹ̀kùn, yẹ èmi kọ́, èmi kọ́.
Ọlọ́run wa wá pààyàn.
Dáná lọ lọ.
Bàbá mi pa.
Èmi kọ́.
Àdéhùn ọlọ́pàá.
Èmi kọ́. Yẹ yẹ, èmi kọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́. Yẹ
Ẹyọ lọ́wọ́ kan, lọ́wọ́ kan, a sọ̀rọ̀ ilé.
A sọ̀rọ̀ fọmọdé yìí o.
A sọ̀rọ̀ ilé. Kọ̀mọ́ báyà, kọ̀mọ́ báyà láyà bí ìgbín, a sọ̀rọ̀ ilé.
Gbẹnu sọ̀hún jàre. Wo ọ̀rẹ́ wa iye kan mi ọ̀kọ́là, ìwọ náà máa bọ̀. A máa wíru, ọmọ wíru. Kí ló dé tó ń kọrin? Ọlọ́nkọrin ilé oníkòmọ ní ilé olóko.
Ẹ bá ń sọ̀rọ̀ fún Yọ òwú rẹ̀.
Ìwọ náà yọ òwú jàre.
Ẹ kò ti tán.
Sórí, kí ló dé tó fẹ́ pa tó yẹn? A kàn fi ọ́ ṣe kọkàn bá wa bráǹkì èèyàn.
Gbogbo ẹ̀ kò tiẹ̀ jẹ́ ọjọ́.
Ó lọ sí kó sì ṣe pé bóyá ó ń gbowó gidi kan náà o. Sórí bó ṣe wà yìí, ọ̀rẹ́ wa ní ní joint. A máa ń lò fún bráǹkì ni.
Wọ́n dá wàhálà lẹ̀ o.
Irọ́ Má dá wàhálà lẹ̀.
Wọ́n dá wàhálà lẹ̀ o.
Iṣẹ́ rẹ̀ lọ́wọ́ sí.
Ìwọ máa Ẹ sókù ẹ dẹ.
Wọ́n dá wàhálà lẹ̀ o.
A pàdé, a ṣẹ́tú ara wa jàre.
Kò sí òkú àgbálẹ̀ wa.
Ó lọ sí.
Sórí ìta.
Ẹgbẹ́ àjàlá ẹ fún mi.
Wèrè ó tí ó ti fi kú sí bank.
Eré yẹn pọ̀ jù náà. Nǹkan tó ṣe fún mi tí wọ́n tún tóbi jù ṣe fẹ́ pa mí ni. Ẹ
Assalamu alaikum. Ah, wa alaikum salam àfà. Ẹ pẹ̀lẹ́.
Àpáta ẹ rà lẹ́jọ́.
Ah, àfà. Ìyàwó mi tuntun tí mo ní kí n introduce sí ilé, mo dẹ̀ ti wo gbónú ilé mi ò rí yín. Even mo ti wo gbogbo ẹ̀kúlé yẹn náà mi ò rí yín.
Béèyàn bá sí ilé wọn kì í bá yẹn lé. Àwa ti bóde jálàbí tiwa lọ.
Àbí
Mr. Abẹ́fẹ́.
So ní tèmi, àfà àtàjọ ń gbélé lélẹ̀.
Ẹ rà sá.
Ẹ rà mà. Mr. Abẹ́fẹ́, ẹ wá ṣe nǹkan bàtàbàtà báyìí lẹ́jọ́ ká mọ̀ tẹ́lẹ̀. Ìyàwó wa.
Ẹ rà sá.
Káàbọ̀ sínú ilé.
Ìyá Tọ́lá fi bàbá Tọ́lá lẹ̀, bàbá Tọ́lá wá kó rẹ̀ sí ìrònú ń gbọ́ o.
Bàbá Tọ́lá, báwo ló ṣe jẹ́?
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí mò ń sọ tí ò bá yé wọn, mo rò kó máa yé yín. Ìyá Tọ́lá ni o, ó ti fi lélẹ̀ fún mi, kódà gbogbo àwọn ọmọ ló dà sí mi lọ́rùn. Mo kàn sùn ni o. Mo máa ń jí lóru tán, mo mọ̀ nǹkan tó ṣe mí, mo gbàgbé mo jí lóru tán. Ìgbà tí mo máa jí láàárọ̀ bá ìyá Tọ́lá ti lọ, gbogbo ló wọ̀ pọ̀ lé.
Ẹ dákun, ṣé ńgbà tí ìyá Tọ́lá wá kẹ́rù bóde ni lọ́wọ́ ti di wàhálà fún ọkọ mọ́lẹ̀ àbí ni wàhálà wá dé? Ẹ dákun, sáà ti tọ́jú ọmọ nìṣòro ẹni àbí báwo? Lọmọ tó gbé pọ̀n sẹ́yìn jàǹkó tó máa kú ó tó òtò tó ń tó ó tó ọmọ olójú làmì gbére ẹlẹ́ẹ̀kẹ́jì ń gbé pé àkígbè márùn mọ̀rẹ́ o mọ̀pẹ́ o ẹ̀yìn làágbọ́ mọ̀ ọkàn máa fọ ọkùn ẹ̀já mi láà jókòó nítorí wá dé bọ̀. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin abánidárò, kí ni ohun tí ẹ wá rí ṣe fún ẹni tí ìyàwó ẹ filẹ̀ láì dàgbà?
A kàn ń gbà á lámọ̀ràn wípé ìrònú kọ́ ló kù kàn lásìkò yìí ni.
Ẹ jẹ́ fàbẹ́rẹ́ gúnra yín kẹ́ tó fi gọ́mọ ẹyẹ. Ẹ̀yìn ẹni ìyàwó ẹ filẹ̀ tó fẹ́ pokùnso, tẹ̀lé mi ká lọ wáyà yín.
Ẹ ti rí ìyá Tọ́lá ni.
Mo gbé pọ̀n yìí, mo ní kọ́ wá, ẹ̀dẹ́kun àgbàlagbà ń sọ̀rọ̀ ẹni ó gerigi tí ọmọ tí ń rí lẹ̀ ni ọ̀yá wáyà yín kọ́ tẹ̀lé mi. Tẹ̀lé mi.
Owó mi lẹ́nu fẹ́ yọ. Ẹ mọ̀ yọ owó tèmi fẹ́ nìkan kan o. Ẹ ti yọ owó cooperative ti yọ títí ẹ̀. Ṣé mo yọ owó ní owó mi lókè salary fún wa ẹ mọ̀ yọ owó tán mọ́ mi lọ́wọ́.
Má wí kankan. Sọ́gbọ́ gbogbo ẹ̀ pátá lọ̀rẹ́ rẹ̀ ti ṣàlàyé fún mi.
Ọ̀rẹ́ náà ti sọ bẹ́ẹ̀.
Pátápátá.
Bọ́yìn ti gbé nǹkan jẹ.
Ṣé bí ẹ gbáyàwó rẹ ni?
Wọ́n gbáyàwó mi bàbá, wọ́n gbáyàwó mi.
Ó sì fẹ́ gbà padà.
Mo fẹ́ gbà padà, mo fẹ́ gbà padà bàbá. Ọ̀rọ̀ ìyàwó mi ó ń fa ẹ̀jẹ̀ ríru fún mi.
Ọkàn balẹ̀. Ọgbọ́n ẹnìkan kẹsẹ̀ gbọdọ̀ kọ́ tó máa pariwo tútù. Ọ̀rọ̀ ti ní ẹ̀kọ́ rẹ̀.
Ọ̀pẹ̀ ń tọ́ yẹ mí ni ẹ fún mi. Àgògó ògún yẹgún àfúngún. Ń tọ́ yẹ mí ni ẹ fún mi.
Ṣé bí ó ti máa wí?
Gẹ̀gẹ́ ọ̀hún yàkàlà sì fàkàlà. Ń tọ́ yẹ mí ni ẹ fún mi.
Fún mi.
Ṣé bí ó ti máa wí náà ni àbí?
Ẹ bára rẹ balẹ̀. Kí a ní tí ọ náà.
Ní òkú kan wá bá a ṣeun ni ìtọ́ bá fẹ́ gbàgbé èmi ò sì máa bá a kọ́lẹ̀.
Ní sùúrù o, lọ ní sùúrù fúnra rẹ o. Ìwọ gan ló ń ṣe lọ ń gbà. Níwọ̀n ló mú àyìn.
Ọdọ ẹ fúlẹ̀ ẹ fúlẹ̀.
Ọ̀sán mọ̀ mí lọ́sàn-án kó tó di pé ọtún fẹ́ máa gbéná ojú mi lọ.
Ẹ jèbúrẹ́ ọ̀pọ̀ ọ̀bínú tó ń bàbá sọ fọ́mọ ẹ pé sẹ́gbẹ̀ẹ́ lèmi ṣe ẹ dákun gbà ọ̀rẹ́ ju mi lọ.
Ẹ ń ṣe bàbá.
Ògùn náà jẹ́ ń gbádùn ara mi mọ́.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ sì pẹ́ ẹ ṣe é jì.
Ẹ pẹ̀lẹ́.
Bóbí lọ rè mú 1,500 wá.
1,500.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Nǹkan kó kejì bẹ́ẹ̀ náà lọ.
Sọ́ọ́rí 1,500 tó o bá mú wa o, ó tún wá mú díẹ̀ nínú aṣọ òró ìyàwó ń gbọ́gbọ́n kọ́ gé wá. Tó o bá ti gé wá báyìí, ó parí. Màlúù tó dé gà á, ó dójú orí rẹ̀ kò lọ́ọ̀bì kankan mọ́.
Kò gba aṣọ kúrò lé.
Kò á ní sí aṣọ kan tó ti rórí.
Kò sáṣọ lé, gbogbo ẹ̀ ló ti kó lé.
Tó ti fi aṣọ bọ́ra rẹ̀ ní aṣọ rẹ̀ nìyẹn. Òun lọ gègé èké gbogbo ẹ̀ ló mú wa.
Aṣọ ìbora wà lé.
Tẹ́ntẹ́ báyìí ni òkè àmì.
Ok.
Kódà bàbá ṣe tán tó padà sílé rẹ̀, bọ́ ọ bá gbà lójú pò yóò bù ẹ̀kún ni.
Mẹ́máàni.
Ọmọ gbé ọmọ Gàǹdé mo di wọ̀ lọ́rùn rẹ̀ òwe. Èmi ọmọ màmá bí àálọ̀ mọ́ kò níbi tí ó lọ mọ́.
Ayọ̀.
Àmọ́ bàbá èmi ò ń ná obìnrin.
Fi mí lẹ̀.
Ẹnu ẹ ọ tẹ̀sí ẹ̀ wò ni mo fẹ́ tẹ̀sí ògùn tá a ti mọ́ ọ ni.
Yọ̀wá di ọ̀dà àkólé àkóde bí ẹyin ògóńgò.
Bọ́ bá fẹ́ mọ̀ mọ́gùn tá a ṣe ṣiṣẹ́ ọ̀nà bí ẹ̀mẹ́fà kò bí ọba ti lọ́ọ̀bì kankan ògùn ṣiṣẹ́ wọn.
Yọ̀wá di àkólé àkóde ní tẹ́yìn ògóńgò.
Bẹ́ẹ̀ ni kò sólóògùn ọmọláyé tó lè ṣe é.
Ọwọ́ bá a ní.
Bọ́lọ́gún bá ń lọ lóde àgbòhun ariwo, olóòṣà ló ń lọ lóde àgbòhun àjà. Ẹ̀tọ́ láyé wá gbọ́ mi. Ètí ń bá wí lónìí kọ́ ṣẹ. Àbámọ́dé òní dá ti ẹ̀kọ́ mọ́ ṣe, ọ̀sẹ̀ ìtura òní dá ti ẹ̀kọ́ mọ́ gbà. Ìyàwó tẹ́wọ́, ìyá Tọ́lá, ìró rẹ̀ rèé o.
Ìró rẹ̀ rèé o. Níbikíbi tó o bá wà, afẹ́fẹ́ ò ní fẹ́ kọ́mọ kan kí oko la. Ewé ò yọ, ó ní kínú rẹ̀ ọmọ yọ. Ewé ẹ̀fúùfù lẹ̀lẹ̀ a máa gbọ̀rọ̀ ọnú rẹ̀ dànù. Bí mo ti ń bá a sọ̀rọ̀, ilé tẹ́wọ́ yá, kọ́ dìde bẹ́ẹ̀ fún, máa lọ ilé tẹ́wọ́ ni o, máa lọ bẹ́ẹ̀ ni. Àrò àbò tí ń bọ̀ lọ́jà lójú tí fi fọwọ́ ọwọ́ rẹ̀ tọrọ kó bù ọ́ lójú báyìí. Ẹ máa ṣeun ìyá mi. Ìró ẹ̀rùn. Èmi ṣe tán, mọ ọwọ́ ẹ̀mẹ́nu tóní tóní o, mọ ọwọ́ ẹ̀mẹ́nu ìwọ̀lọ̀ ìwọ̀lọ̀. Mo dẹ́gun mo dọ̀gùn, mo ti lọ ságún ege. Òkìkí eré mi kan dọ̀nà Ìbàdàn, mo tán ilé Ifẹ̀ lọ ṣeré. Ni wọ́n fi ń gbọ́kọ̀ wá wá wá, ìgbà tèrè wá wúlò ni wọ́n ṣe gbé.
Ọkọ mi, ẹ má jẹ́ kó oúnjẹ yín tutù torí èmi ti pẹ́ láti dé school sìn. Kẹ́ ẹ take ara yín.
Ọ̀lẹ̀ ńkọ́?
Ó wà lẹ́gbẹ̀ẹ́.
Torí àtẹ̀gùn.
Ẹ take ara yín.
Ẹ ṣeun. Má pẹ́ o.
Ọ̀rẹ́ ẹ̀dá.
Ah, àwọn ẹ̀dá. Ǹjọ́ yẹ ká fẹ́ni bá wí, ọmọ tí ó bá gbẹ́ni. Ǹjọ́ yẹ ká fẹ́ni bá wí, bàbá kẹ́ lónìí bí mo bá rí létẹ́. Kẹ máa ṣiṣẹ́ kẹ́ ò gbogbo oṣù ní kẹ́ ẹ̀sán jẹ. Ẹ̀ bá jẹ́ tẹ́ yóò tẹ̀ wẹ́rù yòókù ra kìtàn. Ẹ dákun. Ọ̀lẹ́bí ọ̀lẹ́ gan. Àwọn a máa dùn ju ọ̀lẹ́ gángan lọ. Àǹtí máa dùn mí lọ́rọ̀ rẹ̀ nu. Ẹ má jẹ ṣúgà, ẹ má jẹ ṣúgà. Òfin ṣúgà sí ní ìsìn báyìí. Èmi sì máa fẹ́ràn ṣúgà. Lára mi náà ní sọ fún mi.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Èwo lẹ wá ń ṣe inú ọgbà wa?
Mo wá mú ọmọ mi ń bí ni ibi nílé ìwé ẹ.
Òjò tó ń rọ̀ yẹn ló ní kí yẹ kí gbogbo wọn dúró náà pé tójò bá dá o tán ti wojú ẹ̀ tí ò ṣe bákan mọ́ kí wọ́n ẹ̀ṣẹ̀ máa lọlé. Wọ́n ti jáde, àwọn náà tó máa jáde.
Ẹ má bínú. Ẹni pé ẹ wà lára àwọn olùkọ́ tó ń kọ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
Wow. Wow. Ẹ á jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ òun bẹ́ẹ̀ náà nìyẹn. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé bó ṣe jẹ́ pé ìkan lára àwọn olùkọ́ ọmọ mi nìyí báyìí, ó máa dá kémi àti yín ní contact ara wa.
Ẹ gbà mí, èkúrọ́ lẹ wàrà, ọmọ ẹran ti fẹ́ máa wọnú ọgbà àbí rárá? Tí student kankan bá ṣẹ̀ níléèwé, àwa máa ń kọ lẹ́tà fún pé fún àwọn parents ẹ̀ ń lé o, a fẹ́ rí wọn lọ́jọ́ kejì ni, kò ṣe pé ká máa pè wọ́n lórí aago. Ẹ ṣe.
Ẹ má tí lọ, ẹ wò, ẹ ní ṣe orí burúkú, ayé yín ò ní bàjẹ́.
Àmì o.
Ṣe rí ìwé tẹ̀ ń sọ yìí, mi máa ń late kí n tó kàwé. Tẹ́ bá send lẹ́tà ń sìn, ó máa dọ́dọ̀ mi, mi ní kò ní dọ́dọ̀ mi, ó lè tó bí oṣù 3 kí n tó kà. Kò sí nǹkan tó dàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ gbá mi láago, kémi náà gbá yín láago.
Ẹ má ṣe rẹ, ẹ má wọrí.
Ẹ
Bẹ́yìn ò bá ráyè kà, ẹ jẹ́ kí mọ́mí ẹ kà, kẹ́nìkan ṣàtìyọjú náà ẹ̀yin parents ni.
ó máa ṣe o.
Kí nìyẹn?
Ẹ mú mi rántí ìyàwó mi ni.
Kí ló ṣe wọ́n?
Ó pò ní mí, ó pò ní mí, àdágbé àdáfà.
Oh, sorry o.
Àfìsòro irọ́, kò sí wàhálà.
Sorry o.
No, it's okay. Ó kàn máa ó máa ń bà mí inú jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Oh, ẹ má sunkún, sorry.
Ìdí náà nìyẹn tí mo fi ń wò pé mo máa nídìí èèyàn kan tá a máa bá mi ṣàbójútó ẹ̀ dáadáa.
Ẹ pẹ̀lẹ́.
Mọ̀ ọkùnrin ni mí, Bá ti lọ báyìí, ó tún dalẹ̀.
Ó ṣe é mi. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi. Tó bá ní nǹkan tí mo fẹ́ bá sọ, àbí tẹ́yìn náà bá fẹ́ bá rìpọ́tẹ̀, àlejò máa pera wá ń gbà yẹn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ lè tẹ ẹ lè tẹ.
Ok.
Ẹ pẹ̀lẹ́ máa.
Jàre.
Ẹ lẹ́, Ọlọ́run á pọ́n yín lé.
Ẹ ṣé.
Ẹ ní ṣiṣẹ́.
Ẹ lè tètè gbé kí òjò yẹn tó tó heavy jù báyìí.
No problem, ẹ̀yin máa lọ.
Ó dáa.
Tàbí kí n dẹ̀ gbé yín dání, mo gbé báìkì wá.
Ah, ẹ má ṣe.
Ẹ̀wẹ̀ tí mò ń wá kiri látàárọ̀, ibi ló wà tó ń bu ọtí sórí. Kí ló tó fẹ́ para ẹ lórí ọ̀rọ̀ tí ò tó nǹkan kan? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀mí nì.
Ìyá Tọ́lá.
Ẹ́ kí ni? Kí ló tó béèrè mi?
Ìyá Tọ́lá, mo béèrè ẹ̀.
Ẹ béèrè mi.
Ah! Alágara. Everybody bá ń doubt rẹ, èmi ò ní doubt rẹ o.
Ah ah. Ìtumọ̀ yẹn.
Ìyá Tọ́lá, mo ti ronú lórí ọ̀rọ̀ ẹ̀.
Òun ronú lórí ọ̀rọ̀ mi, ó tún rí mi. Gbọ́tí sílẹ̀.
Jẹ́ mu díẹ̀ sí.
Gbọ́tí sílẹ̀. Ẹni tó ń wá mi tó tún rí mi tó ń wò mí níran. Ìtumọ̀ yẹn.
Má bínú.
Ah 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 ọ̀hún.
No, no, má worry, no, no, no.
Jẹ́ kí n.
Mo má worry, màá para mi náà.
Ẹ ó yá dìde.
Okay.
Ó yá dìde dìde.
Díẹ̀ díẹ̀, fàmí díẹ̀ díẹ̀. Díẹ̀ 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 díẹ̀.
Dìde dìde dìde. Ah, èyí. Ó yá.
Ìyá Tọ́lá, ìwọ mú bùsọ̀.
Wọ́n bọ́ kórè.
Ìwọ mú bùsọ̀, Ìyá Tọ́lá. Ìyá Tọ́lá jà wọlé.
Tètò ní sùúrù, ìtàlá wà.
Ìyá Tọ́lá jà wọlé.
Ó yá, jẹ́ kí n gbé báàgì. Ọ̀ ọ̀ ṣàrọ̀ra. No, báyìí la máa gbà.
Ọ̀nà rèrè.
Ọ̀nà lélẹ̀, ilé tó ń ṣe bá ọmọkùnrin.
Ìyá Tọ́lá.
Jẹ́ ká lọ. Kí ni?
Ìyá Tọ́lá. Ah!
Rọra rọra rọra.
Ìyá Tọ́lá.
Kí ni? Ah.
Òrìṣà ẹ̀ pa o, òrìṣà ẹ̀ pa o, òrìṣà ẹ̀ pa o.
Òrìṣà.
Olúmàbí yèyé morúbọ, ẹ̀yin lẹ yàn fúnra yín o, ẹ̀yin ṣàwa la yàn fún yín o. Ẹ̀yin lẹ ní atọ́kùn tẹ́ ẹ fẹ́ rèé, yèyé òrìṣà wù mí. Ó ti wá gorí àpèrè yálà rẹ̀ lónìí. Ẹjọ́ ojúṣe fún o.
Àṣẹ.
Ẹjọ́ mọ̀ ọ́ ṣe o.
Àṣẹ.
Ẹ má jẹ́ ó torí rẹ̀ bàjẹ́ o.
Àṣẹ.
Ọ̀rọ̀ mọ́ dojúrú o.
Àṣẹ.
Ìṣe tó gorí àpèrè yálà rẹ̀ yìí kọ̀rọ̀ rẹ̀ kó níyanjú.
Àṣẹ.
Torí pé wọ́n ti ní àkọlé oṣù abara funfun ní gínígíní o.
Bẹ́ẹ̀ni.
Àpẹ̀yìndà oṣù abìdí bàríbàrí. Gbogbo ẹnikẹ́ni tó bá porí yín níbi kó mọ fọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀.
Àṣẹ.
Kúrú yóò tù wá o.
Àṣẹ.
Ọ̀rọ̀ wá o.
Àṣẹ.
Kárí tiwa ṣe o. Kọ́ni ó dà fún wa o.
Ọ̀kànràn kan ní ọ̀kànràn kan lọ́hùn, ọ̀kànràn méjì àbìdí rodorodo. Adífáfún yèyí ọmọ tó fi rinwó ṣòwò tó jèrè ọ̀kẹ́, gbogbo wa la jèrè o.
Àṣẹ. Òòṣà ńlá fi wá sókè, ó dífá fún olú tí sawóròde ìwàrájà. Ó bí olú kìíní, olú kìíní bolú méjì, olú kejì dolú mẹ́rin, olú kẹrin dolú kẹjọ, olú kẹjọ dolú kẹrìndínlógún. Gbogbo wa ni rewó pọ̀ o.
Àṣẹ.
Èso àwọn igbó, èrùwà àwọn ọ̀dàn, ó dá fún jìgbìnì tí lọ rèé ṣẹ̀ṣọ́, ohun ẹ̀ṣọ́ ò ní wọ́n nílé gbogbo wa o.
Àṣẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Òòṣà morúbọ ó máa dúró tì yín. Àṣẹ. Ọ̀kànràn méjì, àbìdí jìgbìnì ló díá fún Ọya. Ọya ń sunkún ọmọ eléra. Adíá fún Ṣàngó, Ṣàngó sunkún ọmọròde ràwàbà. Wọ́n ní kí wọ́n kàkí mọ́lẹ̀, ẹbọ ni kí wọ́n ṣe. Wọ́n rú ẹbọ tán, wọ́n wá di ọlọ́pọ̀ ọmọ. Ayé ò bá àwọ̀ ọmọ wa o.
Àṣẹ.
Òòṣà morúbọ ní kí n kìlọ̀ fún gbogbo wa. Ó ní kí n kìlọ̀ fún gbogbo obìnrin inú ìlú pé kí wọ́n ṣọ́ra. Ó ní kí wọ́n má ṣèké, kó má dalẹ̀, nítorí ọjọ́ tí ohun tí ń bi ni ó bá bí ni.
Ẹ wá bá wa ṣe o, àwa ti ké pè yín o, yèyé olórìṣà, ẹ wá bá wa ṣe o. Ọ̀rọ̀ rẹ o, ẹgbà lèyí o, ẹ jẹ́ kí kálukú wa ó gbà.
Bẹ́ẹ̀ni.
Ká sì ta méjì aṣọ. Bá a bá délé, ká sọ fún gbogbo àwọn obìnrin wa, ìkìlọ̀ rẹ o, ẹ̀já lè ti wálẹ̀ ká gbọ́ dáadáa.
Ẹ yẹra fún mi díẹ̀, mo fẹ́ bá àwọn ìyá láyà mi sọ̀rọ̀.
Ọ̀dà èyí olúmọ̀rò, èyí olúmọ̀rò, èyí olúmọ̀rò.
Ẹ̀yin ìyá mi o, ẹ̀yin lẹ yàn mí, èmi kọ́ ni mo yanra mi. Ríran lẹ rán mi wá, èmi kì í mọ ra mi o, àṣẹ dọwọ́ ẹni tó rán mi wá.
Fọlámi, Fọlámi, èmi ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún torí ìtọ́lọ́run? Wọ́n sunkún mọ́, ó sì ròpò tó wà yìí.
Ipò tí mo wà gẹ́gẹ́ ní pa mí lẹ́kún. Ipò gẹ́gẹ́ ní pa mí lẹ́kún. Ipò tí mo wà gẹ́gẹ́ ló pa mí lẹ́kún. Lọ́dún wàhálà tí mo jẹ́ kí n tó lóyún, ṣó yẹ kí mi túbọ̀ pa mí báyìí?
Wọ́n sunkún mọ́, dákun torí Ọlọ́run, Ọlọ́run ò ní fi bí pọ́. Ìwọ náà sì mọ èèyàn tí mo jẹ́ o. Bí ìbá ṣàwọn kòtògì wèrè tí wọ́n kàn ṣàdédé yọwọ́ lójijì.
Àti mo fi ọ́ ṣeré lórí kó o lè jẹun ni. Ọmọ òun ò tó bẹ́ẹ̀ torí kíni? Dákun, dákun torí Ọlọ́run. Dákun, dákun. Ojú rẹ nù. Mo sì mọ̀ pé wọn ò jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ lọ rí bọ́ mú síbí wà nílé.
Náà ni ò lẹ́wà nù.
Ẹ̀yin wọn ò ní nígbà wọn sì lẹ́wà mú ní kí n fi yún rẹran àtẹja sínú ẹ̀ kó lè bá a lọ. Dákun.
Bá mú síbi.
Ẹ mo fẹ́ bọ́ mú náà nù.
Ọmọ kékeré kan kékeré kan bá lọ yájú sí mi yóò mọ̀ pé.
Àbẹ̀kú kalẹ̀ o.
Dákun.
Ẹ ra wa.
Ǹlẹ́ o.
Ẹ rà.
Ẹ rè wá o.
Mọ̀lára. Mọ̀lára. Mọ̀lára.
Kí ló dé Arówólò? Kí ló dé? Bí Ọmọlára bá ń jọ, ó sì wọ́ọ̀rẹ́ rẹ̀ kan kó bímọ fún kó sọ lórúkọ.
Ẹ tí òbí fún mi náà mò ń wà. Ó sàmọ̀ pé ìwàkúwà là ń wá nǹkan tá a bá ń ṣàfẹ́rí.
Ó wàá lè fariwo bẹnu kó gbọ̀nà jálẹ̀ kó lóun rẹ́ni tí ò bímọ fún.
Mọ̀lára, ó ti wá ń ṣe báyìí. Ṣé o mọ̀ pé ọ̀sán torí gbajúmọ̀ tí ó pọ̀n ẹyẹ kó lásán lásán ni ó fi mú o.
Gbajúmọ̀ dà?
Èmi rè.
Ìwọ yìí náà ni gbajúmọ̀. Ẹni ó yẹ wọ́n fi kówó tó ń fira rẹ̀ pé gbajúmọ̀. Ká tiẹ̀ wá gbọ́ náà. Ká ní mi ò lórí ọkọ. Ṣé ìwọ yìí náà nífẹ̀ẹ́? Àlọ́ ò lójú, ó sì mọyì ẹwà, ojú ẹ ó ti fọ́. Jẹ́ wá sọ fún ọ, láti òní lọ, ìjọ́kíjọ́ tó bá tún dènà dèmí, ìjọ́kíjọ́ tó bá tún dènà dèmí, ó gbóòórùn ààrẹ. Ẹranko.
Ó gbá lójú. Pẹ̀lú òkúta. Mọ̀lára. Ọlọ́run ló ní kéèyàn mọ̀ sí ń bẹ́ o, ọmọ ẹ̀ wọ́ mi túrútú.
Èmi ń bẹ́ ń bí o, ọba jẹ́ tẹ́lẹ̀ èèyàn ni.
Babalágara.
Èmi rè ń bí o.
Ẹ má bínú.
Ẹ ìwọ́dà.
Bàbá. Ẹ rà bàbá.
Ilẹ̀ jàre. Ọmọ ẹ̀ ló ń lẹ́nu.
Ó wọ́ mi gan bàbá.
Ọmọ ìdájú gan gidi ni o. Ó kí ó kìlẹ̀ bàbá rẹ̀ fún ọ.
Ó jẹ́ sùn fún.
Ẹ má bínú. Ṣé ìwọ ẹ̀ fún un lówó ni?
Bàbá.
Bàbá rẹ̀ wo ògì bàbá ní kò pé. Ó mọ̀ pé oògùn àlè bíi pọ́n nǹkan ò sí.
Ẹ wò pé kí n má fowó bẹ̀rẹ̀ fún ni, kí n má lọ bàjẹ́.
Kọ́ má bàa kán ni jẹ́. Ṣé kò mi ṣé ìwọ fẹ́ fẹ́?
Mo nífẹ̀ẹ́ rẹ o. Ṣé ẹ̀rí kó rẹ wà ní bàbá? Mo fẹ́ fẹ́ tán ni o. Bẹ́ẹ̀ ni o.
Ṣé bọ́ọ̀ tí wọ́n wà yìí ṣé ọkà àpò méjì àbọ̀ mọ́ lọ?
15 15 kọ́ ẹ mo ní lọ.
Báyìí O ti fẹ́.
Mo ní 15 lọ́wọ́. Mo ti fẹ́. Iná mú.
Sórí òró là fohun odó fódó. Òró là fohun odò fódò. Òró náà là fohun ọlọ́fọ́lọ́. Àpá àbìtọ́ bá sojú dògiri tògiri ní í ṣe. Èmi ìka, èmi tí ń da.
Mo rí lára yín bàbá.
Ọmọ tó kàn wá wọlé tẹ̀lé mi, já lọ rè dá alágara.
Kàdálágara.
Agara dáwèrè dànù, àgùntàn gbọ́n sásá ìbí ti pa. Ká má tó sọ ikú màláàjú abara ṣòṣò. Wọ́n wá jẹ́ wájú ta, ìtì ẹ̀ rí ilẹ̀ wájú ta mi fi, ń rí ilé mi gan fi.
Owó mi ò tó náà yín fi gọ̀gọ̀ fà á ni.
Ìmọ̀jẹ̀ ti tọ́ka náà.
Ojú ẹ̀ ló wá kún régé. Ẹ̀rí òjọ́ kò nà.
Ká mú o, ó ṣàfẹ́ pa mí. Kí n tún máa gbé bọ́ǹbù, mi ò gbé wá. Má balẹ̀ ọba jẹ́ fún mi.
Ó jẹ́ túlé ọba. Ẹ̀yin báwa èèyàn náà la kọ́lé ọba. Kí wá ló burú jù ká fọwọ́ ara wa bá nǹkan tá a kọ́ jẹ́?
Jọ.
A sì tún kọ́ padà.
Kálẹ̀ ni tó ní nǹkan ẹ̀ ń lò bó ṣe fẹ́ máa lò. Ṣó wà dé bá nǹkan kan bẹ̀?
Òun ò mọ̀ ọ́ lò ó. Dàgìlì sọ̀rọ̀ dàgìlì sọ̀rọ̀ ara ẹ̀ ló wà mọ̀ ọ́ lò.
Mo ti gbọ́, tí máa bọ̀ láti school lọ́la máa yá.
All right. Mo ti gbọ́.
Ẹ kú àlàálẹ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ mà kú àlàálẹ̀ o.
Ẹ káàbọ̀.
Ǹlẹ́.
Ṣé ẹ dára ẹ dé?
Àdùkẹ́.
Ẹ kú èdè.
Òde ni o.
Sóde dùn.
Ah! Òde dùn. Orí tí ń fì.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ẹni tí mo gbé ní ń fì mí. Ah! Oúnjẹ mi ìdílé ni.
Mi ìfẹ́ kó tutù ní òjé ń gbé sórí tébù. Bẹ́ẹ̀ ṣe dé ìnìsín, jẹ́ kí n lọ gbé wá fún yín kí n gbé sórí tébù kẹjẹ.
Mo bí má gbóúnjẹ o. Má gbóúnjẹ o. Kọ́ lọ rè wẹ̀ ni o. Wọ́n bá ti wẹ̀ báyìí kí n kọ́ kán lù ọ̀ náà.
Kọ́ ló ta ni?
Ìwọ náà ni.
Àwọn èwo? Ẹ bẹ̀rẹ̀ rádaràda yín. Tẹ́ pé fúnra yín náà lẹ́tàn náà lẹ́pàá lẹ̀. Kí NEPA bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí lẹ́tùn fẹ́ náà pa fúnra yín. Ẹ wo, ẹ má gbé rádaràda yín dọ́dọ̀ mi. Torí mi ti gba kádàrá ti tèmi pé bí sùnlọ́sùnlọ́ ni mo bára mi.
Irọ́ kò rí bẹ́ẹ̀.
Ó ló ṣe rí.
Obi òde àwọn oníṣègùn mo ti ń bọ̀. Wọ́n wá fún mi ní kinní kan, agangan nìkan kù. Bá kèké ọba kú oróòdì rẹ̀ ikú. Kinní ọ̀ní ń fì mí bí mo ti wà ẹ̀. Kinní ń da ṣòkòtò rú ni.
Tó gùn sí ni.
Yóò ti nà sí bí mo ti ń wò yìí o. Alára mi gan nà.
Bára yín bá wá nà tí kinní yín ọ̀nà nǹkan. Ṣé èmi tí mo fẹ́ bàbá bá ń gbé sí òtítẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo wí pé ìṣẹ̀ kan sùn lọ́nà lẹ́ẹ̀ padà yá láti.
Sórí ìgbà tí mo pè sẹ́yìn tí mo sọ fún pé wá o, kíní ìtọ̀dọ̀ mi ò ṣiṣẹ́ dáadáa mọ́ o. Bí jẹnẹrétọ̀ ni wọ́n máa ń fà kó tó dà ní, bí wọ́n bá fà ó lè dáhùn, bí wọ́n bá fà bó bá máa dáhùn gbà mí yóò ṣe pọ̀ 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 yóò kù. Wọ́n máa ń fà lọ́wọ́ ni à wọn ò ní fà mọ́ lọ fún mi kí n tí mo wí. Bí mo ti wà, mo ti wà lórí ẹ̀gùn.
Ẹ wo,
Sáwọ tí ìyá wọn wọlé lọ gbé wa ni o.
Bẹ́ẹ̀ kí ni wá?
Àbúrò gbé wọn.
Ẹ má fọ ẹ má fọ ẹ wo ṣé àbọ̀ mi mọ́lẹ̀ ń bí mi.
Ìyá sójà rẹ̀ kíni wá yìí? Mò ń wo ewé náà mò ń wò yìí. Ní tí mo ń kiri ọ̀gá ń fì mí. Àní nǹkan ń fì mí.
Arówólò, dákun, gbàgbé ìyàwó mi o. Àbí kí ló dé tó ṣe ìyàwó mi wọlé láìsí ẹranko?
Ẹ mọ̀ gbà pọ̀dà. Ṣé tó ìwà parí lé mi lórí? Ṣé mo wáyé ìyàwó gbọ́ ìyàwó ni? Ẹ̀rọ wọn lòwò nífẹ̀ẹ́ rẹ mọ́, èmi sì gbéyàwó tuntun kí wàá tẹ̀mí mbẹ̀. Abẹ́ ìbàdí nìdí rí.
Jọjọjọjọjọjọ, kí ló dé tó ń pariwo lólówó orí mi lórí?
Ẹ mọ̀ dá fún
Ṣọ́rọ̀ wà ń bẹ̀ ni ìgbà rẹ ti lọ, wọ́n ló wù mí mọ́.
Ẹ gbà mí.
Wọ́n mo ti ń gba afẹ́fẹ́ rere níbòmí. Ṣé o ti gbọ́ mi?
Abẹ́ wa gbà mí ni.
Kí ni?
Ẹ dákun, ṣé bẹ́yẹn ṣe máa ń kọrin èèyàn lẹ̀ náà ni?
Ó yẹ ọkọ̀ lẹ́tà fún ọkọ̀ tó kọ ni.
Pé mo kàn lọ bí iṣẹ́, àṣà ìjà tí mo fi lọ bí iṣẹ́.
Kò yé mi. A ti jà.
Ọmọlára, wojú mi dáadáa, èmi mọ̀ ní.
Kò ní dáa fún ọ. Bó ti ṣe jẹ́, ṣé wọn kọ́ ni 1,000 naira ni?
Kò yé mi o.
Tó wà sọ̀rọ̀ ẹ̀ pariwo lè lórí o. Àdídàgẹ̀dàgẹ̀ olóòmọ̀ ni. Aládùúgbò tó bá tó àfihàn wọn rẹ̀.
Ọmọlára.
Má pè mí. Má pè mí.
Ẹ gbà mí. Nǹkan ṣe mí o.
Fún kan tó jẹ wá ṣe òun sì lọ tọba kan sí. Lọ tọba kan sí.
Pẹ̀lẹ́.
Ó kò tọ́jú mi.
Ìwọ ló kú tọ́jú mi. À ó tọ́jú mi gan. Ẹ jọ mo tẹ́ ẹ níbèrè kan fún ẹ. Kí ló sún ẹ lọ́dọ̀ alágara?
Ìbéèrè tó béèrè, ìbéèrè tó máa ń pa mí lẹ́kún ní gbogbo ìgbà yẹn. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo síkì gan-an tó pọ̀ tó jẹ́ pé mo ti ń rí àbúrò òkú lọ́kàn báyìí. Ibẹ̀ ni àwọn tó nífẹ̀ẹ́ òbí mi ti júwèé ọ̀dọ̀ bàbá Alágara fún mi. Alágara rí mi, ó dẹ̀ gbà láti tọ́jú mi, àmọ́ fi condition kan sí.
Condition? Kí ni condition yẹn?
Ó gbà láti tọ́jú mi tí mo bá gbà láti fẹ́ òun tára mi bá yá, àbí kó lódù mi máa bá ìsàn yìí lọ. Mi ì dẹ̀ fẹ́ kú, Torójú kú ni mo wà, ó ní mo ṣe gbà láti dìyàwó alágara láti gbà náà. Mo ti gbìyànjú ẹ̀ lẹ́yìn ọdún 2 láti sá lọ. Àmọ́ mo tún rò wípé epo ni mo rò, oníyanjú má bà tèmi jẹ́. Torí èmi fúnra mi mọ̀ pé alágara lóògùn gan, kò dẹ̀ sí nǹkan tí ó lè ṣe. Mo ṣe gba kádàrá mi tí mo ya jókòó síbẹ̀ jẹ́jẹ́ tí mo ṣe ìyàwó wọn lọ láti gbà náà nìyẹn.
Ẹ̀ ó dáa. Ọmọ mélòó gan-an ló bí fún?
Ọmọ ṣá, mi ò bímọ fún.
Ìyá Sùnbọ̀, Ìyá Sùnbọ̀ tí gbogbo wa wá mọ̀ ẹ́ sí nǹkan.
Lóòótọ́ ni wọ́n pè mí ní Ìyá Sùnbọ̀, àmọ́ mo gba Sùnbọ̀ tọ́ ni. Àmọ́ gbà táwọn tó fún mi ní Sùnbọ̀ tọ́ rí wípé ilé babaláwo ni mò ń gbé, wọ́n padà wá gba Sùnbọ̀ lọ́wọ́ mi. Kí ni òun bá lè máa dùn làwọn èèyàn ṣe ń pè mí ní Ìyá Sùnbọ̀. Lèmi náà ń ṣe pé babaláwo ní bàbá Sùnbọ̀, àwa kọ́ la bí Sùnbọ̀.
Tó túmọ̀ sí pé ò bímọ kankan rí. Ojú mi, jẹ́ kí n gbé ẹ tán. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ fi ẹ ṣaya. Mo fẹ́ fẹ́ ẹ sílé gẹ́gẹ́ bí olólùfẹ́ mi. Mo fẹ́ kó bí gbogbo ọmọ inú ẹ fún mi. Mo nífẹ̀ẹ́.
Ilé ajó, olè ajá, wàhálà máa ṣẹlẹ̀.
Níbo?
Ìyàwó bàbá alágara ni wọ́n fẹ́ gbé sílé. Mẹ́tẹ̀ẹ̀lá ò tó bẹ́ẹ̀.
Kò sí kankan bẹ́ẹ̀. Kò sí.
Mẹ́wàá wà ń bẹ̀, má dán wò.
Kí ni tèmi àti bàbá alágara? Ìfẹ́ tèmi yàtọ̀ sífẹ̀ẹ́ tiẹ̀. Ó wù mí. Jẹ́ kí n fi ẹ ṣaya. Jẹ́ kí n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ní mind nǹkan kí nǹkan tí ó bá ṣẹlẹ̀. Tó bá di náà máa dùn mí.
Kàmú.
Wo má kà mú mi. Alágara, agbára mélòó lálágara ní tó ń gùn lára? Kò sí nǹkan kan.
Ó dáa, mo ti gbọ́.
Ìfẹ́ borí ohun gbogbo.
Mo gbà. Ó wù mí náà kí n fẹ́. Àmọ́ ṣọ́rọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ jẹ́ kí n yanjú ẹ̀ fúnra mi. O ò lè dá yanjú, mẹ́tẹ̀ẹ̀lá ò gbé.
Tí ń gbé ọ̀sà.
A ní òfin mi lẹ̀ kó jẹ́ ìyanjú ẹ̀. Níbo lágbára atẹ́gùn òde? Jẹ́ kí n yanjú ẹ̀. Ǹjẹ́ nígbà pẹ́ lọ́wọ́ á fún mi ṣe.
Ó dá ọ lójú.
Mo mọ̀ ni.
Ó máa yanjú ẹ̀.
Wo jẹ́ kí n máa lọ ilé ọjọ́ sí
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Bí ti báwo?
Ọ̀rọ̀ bàbá lágara la ṣe ń sọ. Wọ́n náà tún fẹ́ dá mi lágara. Ó fẹ́ dá mi lágara dé.
Báwo ni?
Jọ, mo fẹ́ ṣojú kẹta.
Má ṣe nǹkan kan.
Ẹ jẹ́
Wọ́n mi ṣe nǹkan mọ́. Wọ́n tilẹ̀ mímí ṣe nǹkan mọ́. Wọ́n wá ṣe fẹ́ balẹ̀ ọba jẹ́.
Ṣé àlàlélẹ̀ ni àbíhàn ọ̀kẹ́rẹ́ nínú oko olóko ń joko olóko, wọ́n á dunnú pé òun ń jẹ̀fà. Ọ̀kẹ́rẹ́ ò ro wàhálà olóko kó tó di pé wọn ọ̀gbìn dèrè. Ọ̀kẹ́rẹ́ wá bọ́nú oko láìsọ olóko ń bẹ̀. Táwa lọ̀kẹ́rẹ́, ta lóko, ta lólóko.
Ẹ kúlé o.
Ìyá Sùnbọ̀.
Ẹ kúlé o.
Ìyá Sùnbọ̀. Ńbọ̀ ló ti ń bọ̀?
Irú ìbéèrè wo lẹ̀ ń bọ̀ mí o? Mo bọ̀ láti skul.
Sùkúù.
Aago 6 wọn ti kọjá.
Ṣé n sọ fún yín pé àwọn ọmọ wa ń ṣe WAEC lọ́wọ́ ni? Wọ́n ń ṣe exam lọ́wọ́ náà.
Ẹ sáàmù wa, àwọn ọmọ primary school a máa ṣe WAEC.
Mo gbàgbé ni, common entrance ni mo fẹ́ pè ló jẹ́ ká pẹ́ ká tó dé. Àwọn tó dẹ̀ kó pépà wá, wọ́n pẹ́ ká tó kó pépà wọn dé. Káwọn ọmọ tó bẹ̀rẹ̀ practical gan, aago 2 ọ̀sán ti kọjá, wákàtí 2 nìyí sùn gbà wọ́n. Lẹ́yìn ìgbà láṣọ àbẹ̀rẹ̀ theory tó tún fi lé, wọ́n ṣe parí tán tí mo kàn gba pépà lọ́wọ́ àwọn ọmọ yẹn báyìí. Mo sáré gbà pé ah, bàbá Sùnbó tí mo bínú lé, ó ní mo fi ń sáré bọ̀ lé. Mo á dédé ṣe tí wọ́n da gbogbo ẹ̀bùn mi láìsí pé mo wà ní kóòtù.
Ẹ kò rí bẹ́ẹ̀. Ìyá Sùnbọ̀, kì í ṣe pé mò ń bá ọ jà.
Kí lè máa ń ṣe?
Ohun téèyàn bá filẹ̀ náà léwúrẹ́ gbé ní. Ìwọ náà ti mọ̀ gbogbo eré tó bá mi sí. Èmi náà mo ti ń retí kọ́ ọ dé ni. Má bínú, ìmọ̀ pé wàhálà rẹ̀ pọ̀ tó bá. Lọ bomi sára.
Ṣé kẹ́ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan kẹ́tọ́ àwọn ọ̀dà gbogbo ẹ̀bùn ló wà rẹ̀.
Má bínú dákun pẹ̀lẹ́. Àmọ́ ta ni wá ń kéré níbi tí ó gbìn sí? Ẹyẹ wo ní jẹ́ kàlá ìṣólókò ńlẹ̀? Tó bá jẹ́ èmi lẹ̀ ń bá wí, àṣàdànù lọ́mọdé ṣàkútà o. Ọmọ tá a bá fi sẹ́yìn díẹ̀ kì í máa là. Àṣàdànù lọ́mọdé ṣàkútà, àṣàdànù. Ìhun náà tún kúrò ń bẹ̀rù. Kí n wá lọ rèé. Eléyìí ti bomi àrà. Èmi náà lọ rèé mú nǹkan kílẹ̀ tó sùn.
Bá yèyé ń kí ọ, àmọ́ ibi tó wà yìí wọn èkúrọ́ ń bí o, ìsìwà rójú ìrí. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ ṣe ìyá wa, ẹ dákun, wọ́n fọwọ́ lágbá mi lójú ni.
Wọ́n fọwọ́ ọlá gbọ́ lójú. Ta lolúwa rẹ̀?
Ọmọkùnrin kan ni, ó gbà ìyàwó mi, ó tún wá ní kò sí tí ń ṣe, ó ní tí n bá gbé ìgbésẹ̀ kí gbèsè pé alágara ni bàbá ogun òun, pé yóò dá mi lágara.
Alágara. Ọmọ ẹ̀dá Ádámù. Tá a bá ti lágbára kékeré báyìí, á ti rò pa alágbára ni. Wọ́n ti gbàgbé pé Olódùmarè nìkan ló lágbára tó ju gbogbo wa lọ.
Yèyé o, bọ́rọ̀ bá rí bó ti ṣe rí yìí láyé àwọn ìyá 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 yín, bó bá rí báyìí, ìgbésẹ̀ akọ náà ń gbé o. Ẹ gbé ìgbésẹ̀ akọ sọ̀rọ̀ tí arákùnrin sọ yìí.
Alágara o!
Ẹ má nà lọ́rẹ́, ẹ má nà lọ́rẹ́, etí ọmọ lagidi kì í gbọ́ o.
Alágara o!
Mo dáràn. Ta la mú kọ́ mi délẹ̀délẹ̀ báyìí?
Eléwo ni?
Alágara o! Sáré tètè kó wá jẹ́ mi.
Aago mọ́sáfásáfá mo retí òkun rẹ̀ sáfá, mo sóde sóde, mo retí òkun mo rọ̀ rẹ̀ sóde. Mo wá pàdé àwọn àgbààgbà kan tẹ̀gìtẹ̀gì tí wọ́n tẹ ọmọ olókùn sẹ̀ ní ajé fá ọmọ àṣebí kó mu jẹ́ ní tí n bá ṣe òníwùn mí rèrè àwọn kì í wùn dà. Ẹ̀yin kúnnukún tẹ̀ jẹ̀bi ọ̀sẹ̀ ìyá àkàlàmọ̀gbò tẹ̀ jẹ̀bi òru ẹ̀yìn dà. Káre.
Kí ló dé tó o fi ya dàrúdàpọ̀ èèyàn náà? Kí ló dé tẹ́nu ò kì í sì lára tiẹ̀? Ṣèbó yẹ kó o máa wádìí nǹkan kó o tó gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Bánjọ tó gba ìyàwó ẹ̀fẹ́ lómi, ó ti wá síwájú òòṣà morúbọ. Mo sì ti mọ̀ wípé ìwọ ló dé mọ́lẹ̀.
Ó sì di dandan kó o tú ní báyìí.
Abẹ́ mọ̀ rí nǹkan. Ìwọ ọmọ yìí, ọ sì fẹ́ ṣe dáadáa kọ́ tiẹ̀ ní sùúrù kọ́ jẹ́ kí ìyá rẹ̀ jèrè rẹ̀. Èmi dèèyàn, ìwọ wá lọ́ọ́ fẹ́ tú. Sọ́ọ̀mọ̀ pé ibi tí wọ́n ti ń dèèyàn gbédè níbẹ̀ jẹ́ ni. Wẹ́dẹ̀ wọ́n dídò eré ọmọdé ni. Ọdún olùsẹ̀ngbé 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 nìyá mi jábọ́ bá jẹ́ àmọ́ gbẹ́gun lójú wo èmú wo náà. Ọdún olùsọ̀rọ̀gbé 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 ni bàbá mi jábọ́ bá jí àmọ́ tó sálàyà wọn èmú wo náà. Ó ní kémi gan kí n máa jáse gbé. Ó ní mo lè fọwọ́ rà jẹ́ àyà bá ń sojú ọba wọn ò ní mú mi wọn ò ní nà mí torí tàpárò bá jẹun lóko lóko tán. Ó ní ní mú sẹ́nu mo múra mo mú jẹ mo múra mo mú jẹ làpárò kẹ́. Eléyìí tí mo ṣe yìí mo ṣe gbé. Tó bá mọ̀ pé ọ̀fẹ́ rẹ̀ ru ẹ̀lẹ́rù kọ́ fa tiẹ̀ lọ dúró pókó ọ̀bà jìn láì kó, pókó ọ̀bà jìn láì kó. Tí bá ṣe ní sọmọ ògùn ọ̀rọ̀ sọ̀bọ̀rọ̀ ní sọmọ mi là kò débi tí ọjà òṣùbù yẹ̀kẹ́ ní sọmọ abíadé adé àmọ́ ẹgbẹ́ Ọlọ́run ooo.
Yèyé, sùúrù lẹ́ṣẹ̀ o, ẹja ṣe sùúrù o, torí tí erin bá wo bó ṣe tó, tó bá ní bẹ́ẹ̀ lòun ó ṣe gbẹ́sẹ̀, yóò tẹ gbogbo ẹranko pa. Ẹja ṣe sùúrù. Yèyé, ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan. Nínú ibi tá a wà yìí. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó, ẹ fàpẹrẹ tẹ, ẹ fàpẹrẹ tẹ, ẹ fàpẹrẹ tẹ.
Mo mú jẹ, mo múra o, mo mú jẹ o, mo múra làpárò ń ké o, mo múra. Díje síkìn ọ̀sìn bá ń rìn mí ìsẹ̀, díje síkìn múlẹ̀. Mo mú jẹ o, mo múra làpárò ń ké o. Ọmọ orin awórè mi àwọn sí ò lè bá múlẹ̀. Ìhùn náà tún kò nú ogun tá a jà láyé nù. Ogun tó bá tún kù ẹ máa bọ̀ o.
Sórí, nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé alágara ò fẹ́yàn jẹ. Ìwọ ni kò gbìyànjú àti wá sílé wa. Ẹ kí wọ́n ló ń bẹ̀rẹ̀ lẹ́rù tó dojì.
Ṣé bó ló nífẹ̀ẹ́ mi ni?
Ẹ ṣé o ti mọ ibi tí mò ń sọ̀rọ̀ lọ ni?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ibo ni?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Kí ni?
Kí ló tó fẹ́ pa mí? Kí mo fẹ́ wá ṣe lé yín?
Ṣé bí wọ́n sọ pé o nífẹ̀ẹ́ mi ni? Kí ló tó lè wá mi wá sílé?
Mo lè wá ẹ wá sílé àmọ́ ilé alágara.
Jẹ́ n sọ̀rọ̀ tán kó tó mọ ibi tó fẹ́ kú sí.
Mi tiẹ̀ ní kú.
Àmín.
Bí n bá kú báwo ló ṣe fẹ́ jèrè mi?
Ọlọ́run ò ní jẹ́ kó o kú. Gbọ́ nǹkan tí mo fẹ́ ṣaṣọ́ lójó tó tó báyìí ni.
Mi lójó. Kéèyàn lajúlẹ̀ kájá wọlé tẹkùn. Ìyẹn lèmi ò like. Ìyẹn mi like.
Ìwọ ni kò farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Tí bàbá délé yín kí ló fẹ́ ṣẹlẹ̀?
Tó bá ti délé wa, ìkan kan lọ sọ fún alágara wípé ẹnìkan gbàyàwó ẹ o, ó dẹ̀ ṣe tán àti gbàyàwó ẹ padà ló bá tán. Torí oògùn tí mo mọ̀ tó dá mi lójú tó ṣú ọ̀fun jù lògùn ká gbàyàwó lọ́wọ́ ẹni. Tó bá kàn sí ń bọ̀.
A jẹ́ wípé èrè dúró dúró tí n bá gbọ́ ẹyẹ kí n wá sílé yín kí wọ́n á dàbí ọgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Kí n parọ́ fún pé èèyàn kan gbàyàwó mi.
O ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ gangan lẹ̀ ń sọ.
A jẹ́ wípé akèrègbè ti fojú okun hàn nìyẹn. Don't leave me.
Tó bá ti wá ń bọ̀, ìwọ kàn mú ₦1,500 dání fún un. Tó mọ̀ pé nǹkan tó máa béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ṣé wàá délé tó kù dá mi dá èmi á ṣètò ẹ̀.
1,500. Ṣé bẹ́ẹ̀ láyé alágara ta tó 1,500?
Ayé ò ta bẹ́ẹ̀ yẹn náà. Nǹkan tó ń ṣe yẹn, ẹbọ tó gbà is just ₦1,500. Tó bá wá fẹ́ dúpẹ́ lẹ́yìn ìgbà yẹn, ó kù sí ẹ lọ́wọ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Síbẹ̀síbẹ̀ náà, ìmọ̀dún yìí ìmọ̀ dáadáa.
Bàbá, eégún wọn ni èèyàn ni ó dá mọ̀, àwa mọ̀ yín.
Gbogbo èèyàn ní ọmọ ẹkùn, èèyàn mélòó lẹkùn fẹ́ dá mọ̀? Nkíní ìfimílẹ̀ yàrá oògùn ọ̀jẹ̀ ń gbádùn ara mi mọ́. Ṣé kò wá sí?
Kó má bàa sí náà ni. Bàbá, ìyà kékeré kan ló jẹ mí.
Ó sì mọ̀ mí. Ìyà ò lè jẹ́ ọlọ́dọ̀ tèmi. Ìyá ìjọ olú àwúrèbe, ìyá ìjọ ọmọlẹ̀ ń fẹ́. Ìyá báwo?
Kíyà náà má tiẹ̀ kó má bàa jẹ mí gbé ni mo ṣe wá síbí.
Èèyàn máa ń pín yàbá ń jẹ èèyàn, èèyàn máa ń fi gbogbo ẹ̀ lẹ́fọ́ lọ́ni.
Èmi ò lè fi lé ilẹ̀ fọlọ́n bàbá, torí kíyà yìí má bàa jẹ mí gbé lọ̀rẹ́ mi ṣe júwe ibi fún mi. Ó ní pé má jìyà gbé ló kọ yín. Ó ní tí n bá dé bí gbogbo ogun ayé mi ti ṣẹ́. Ó ní tí n bá dé bí gbogbo òkè ìṣòro mi di pẹ̀tẹ́lẹ̀. Arákùnrin kan ló wò sùnsùnsùn ló ní nínú gbogbo obìnrin tó wà ní ayé o, ìyàwó tèmi gan-an, àfẹ́sọ́nà tèmi gan-an ló wù òun kò fi ṣàyà. Ó sì wàá mú un débi pé àwọn méjèèjì ti ń gbìyànjú báyìí, wọ́n ti ń fẹ́ra wọn gidigidigidigidi, wọ́n ti fẹ́ gbéra wọn sílé gẹ́gẹ́ bí ọkọ àtaya.
Èèyàn kan gbà mí lọ́rẹ̀ẹ́. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ afẹ́nilógbìn tó ojú rẹ̀ wòyàn kò lè fojú rẹ̀ wọ̀ ọ̀rọ̀ náà wá tẹ́ alẹ́ wá ń gbòbìn lọ́rẹ̀ẹ́. Ọmọ sí o, ní tí mo máa ń ṣe jù láyé inú.
Iṣẹ́ obìnrin nìkan ló gbà lọ́wọ́ mi sá. Kéèyàn wò sùnsùnsùnsùn kó gba aya ẹni kó tún máa lé fùrùkọ̀kọ̀ fùrùkọ̀kọ̀ mọ́yàn wípé àfi tóun bá mú ẹni náà kúrò lórí ilẹ̀ aláyé. Ó fẹ́ mú rẹ̀ kúrò lọ́nà láì ṣe mi. Lórí ìyàwó mi. Bàbá mi jìyà lórí ọmọ yìí gan. Mo jìyà gan. Ọ̀kadà mẹ́ta ni mo tà kó tó jẹ́ mi ní ìhò.
Mo ti jìyà. Èmi má jìyà sí o ti yá mi lọ́fà.
Ẹ ṣé.
Torí ká má bàa jìyà là ṣe ìyá má jìyà lọ́fà. Ṣé bọ́ ti mọ̀ mí?
Ti dà yín.
Bí wọ́n bá mọ̀ mí dáadáa, ẹni tó dùn èmi fún ọ, èmi ò mọ̀ mí. Èmi ò ní gbogbo òkú tí mo fi ń dá gbogbo ayé lágara. Àfáà ní ọ̀jẹ̀, àṣà ní ọ̀jẹ̀, ògùn abẹnú gọ̀ǹgọ̀, ògùn tí ó bá jẹ́ ewé rẹ̀ lọ́tán lórí àtàn. Kíní ní ń dààmú láàmú.
Kí tún ni?
Ogun ní kò tẹ́ ń gbádùn ara mi mọ́ èmi. Lẹ́nìkan wá gbàyàwó rẹ̀. Ṣé gbogbo táwọn wí sọ́ká 15 mọ́ lọ?
15 àbí 105.
Ṣé wàá mọ iye owó ni?
Mi sọ bẹ́ẹ̀.
Mo mọ iye owó, mo mọ tí mo ń sọ, àpò 2.5 Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ.
Péré. Ó kà mọ́ mi lọ́wọ́, mo ní.
Iṣẹ́ tẹ̀mí mọ̀ ń pa rẹ̀ nu. Sọ wá rí tí ọjẹ́ ọkọ tọ́gbà ìyàwó rẹ̀. Àbọ̀ bàbá àǹtí ẹ̀.
Ẹ má jẹ́ ó jábọ̀ wá bá o. Àbọ̀ wá bá mi ti bò ó. Ṣe rí mi mọ̀ bóyá ẹ lè bá mi rí ifá kan tó jẹ́ pé ó máa ní ṣe pẹ̀lú ẹyin àtàpàtà, tó jẹ́ pé bóyá tẹ́yin bá forí sọ àpáta, ẹ̀yin ló máa fọ́, tẹ́yin àpáta náà bá forí sọ ẹyin, ẹyin náà ló sì máa fọ́, ẹ̀yin ní àdá àpáta òun àdá ẹ̀yin bó ṣe ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, èmi ìmọ̀ nǹkan tó lè lọ ṣe lẹ́yìn. Gbogbo ọwọ́ tó bá ń gbé báyìí kó máa gbé lé rẹ̀ lórí.
Ọwà tó bá rí bẹ́ẹ̀, ó fi 500 kún.
500,000.
₦1.
500 naira.
Kó jẹ́ 2. Mo ní iṣẹ́ kan lẹ̀ báyà. Akọ aláǹgbá ní kan rà sí. Má ti rà sí, ọ parí. Tiẹ̀ ta.
500 mọ́ 15 ó di 2,000.
2,000. Yóò ṣàgbákò ayé ni.
Ẹ wọ.
Kéèyàn gbà mí. N tí mo mọ̀ ń pa rẹ̀ jù láyé nù.
Ẹ pé mo sì ní.
Mo mọ̀ ń pa ẹ̀ láyé.
25 lélẹ̀.
25 nìyẹn. Bóyá ọmọ tẹ́ fẹ́ rán, ó máa ní láti gbé ọ̀kadà kankan.
Ó tún ṣe mí lóore. Ó dáa ká sóore fẹ́ni tó mọ̀. Ìwọ mọ ìwúrí àwa jọ lójú àìníṣe. Ìgbò náà ìgboro là jọpọ̀lọ́ bá tutù àwọ̀ rẹ̀ léyìí. Ẹ̀gbọ́n ayé o! Ẹ̀gbọ́n ayé o! Èsì bọ̀rún o! Eégún ayé là pàwọ́ èsì bọ̀rún là pọ̀ṣà. Ó dìmọ̀, ó dìmọ̀, ẹlẹ́ẹ̀dínà má kú. Ó dìmọ̀, ẹlẹ́ẹ̀dínà márùn. Ẹlẹ́ẹ̀dínà má ṣe èmi ọjà tó kámò àbí ṣe àpè kámò
Kàmọ́rùdín. Kàmọ́rùdín.
Kàmá.
Ọlá òṣèbì kan.
Wọ́n fẹ́ gba ìyàwó rẹ̀ láti ṣe lọ báyìí. Ọyẹ ẹ máa wá tẹ̀lé ẹ dìde kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé káàkiri, ẹ máa sọ lọ́wọ́, ẹ máa sọ lẹ́sẹ̀. Olóògùn kan tó bá lóun fẹ́ lóògùn kan, ẹ bá ń pa. Ẹni tó bá ti ní kó tó sàṣìkàmọ́ látòní, kọ́mọ kú bá dá sí kú tó ń tòlù gbódòrò, kọ́mọ kú bá gùtà sí kú tó sí bọ̀lọ̀bọ̀lọ̀ ẹnu ẹ̀. Ọjọ́ ọba ti pàdé olóògùn tí ń jẹ́ bá ọjọ́ náà ní kó dàrú alákejì.
Àṣẹ, àṣẹ.
Wọ́n ti gbọ́.
Orúkọ bí orúkọ ìyá mi gan.
Kọ́ wọn fẹ́ máa wéèsì o.
Mọ̀nsúrà náà jẹ́.
Aláwọn ìyá mi ti gbọ́. Sọ̀rí ẹni tí ọba gbàyà tó gbàyàwó rẹ̀ padà lọ́rẹ̀ wọn. Tó bá ti fẹ́ gbọ́ wọ́kọ́wọ́ kan, ọjọ́ tó bá pàdé ológun tí jẹ́ ọjọ́ náà ni ó kù. Apá àtẹ́lẹwọ́ ìkálé, apá àtẹ́lẹsẹ̀ ìkánà, apá wọ́nríwọ́n ìkági oko, apá ọ̀tá ọ̀tún káwọ̀ mọ́.
Àṣẹ bàbá máa jọ yín lójú. Máa wó bí.
Ètò ọ̀sẹ̀ náà pọ̀.
Bàbá máa da ibi wó.
Ètò ọ̀sẹ̀ pọ̀.
Bàbá máa kó àwọn ọmọ gáràjì wá kán wá wó ilé ifá yín.
Lest I forget. Obìnrin rẹ̀ tó fẹ́ gbà padà. Bá ń wá èrò tí máa ró màgídí ẹ̀bìntẹ́ wa níta ìṣiṣẹ́ ti ẹnu.
Fọkọ kò ń sábà rorò, àmọ́ tí n bá rí bí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ ńkọ́.
Àwọ̀tẹ́lẹ̀, àwọ̀tẹ́lẹ̀. Mo gbé o, ó lè ra àwọ̀tẹ́lẹ̀.
Ẹ mú à.
Òun lọ dájú. Ọ̀dà bàjẹ́. Sọ mọ̀ pé ohun tójú àwọ̀tẹ́lẹ̀ ń tó ojú ìrógún ò tó. Àwọ̀tẹ́lẹ̀ gangan ló fèsì kínní.
Don't leave me. Wisdom. Wisdom.
Tó bá rí ní ìsìn tí n bá ṣàṣẹ̀wọ̀n, ó lu ọmọbìnrin àlògbó ọmọ ẹkùn ní bá.
Màá jọ yín lójú.
Bọ́ọ̀lì kò ní lọ.
Bàbá, mo sì ní ọ̀pọ̀lọpọ̀.
Kò sólóògùn tó lè ṣe kókó lẹ́rẹ̀ẹ́ rẹ mọ́ o. Tí ó fi bí gbogbo ọmọ inú rẹ̀ tán, kò lè lọ.
Bàbá Sùnbọ̀.
Yes, sir. Ọkà náà lọ padà rò.
Ẹ̀yin náà lè lámùlà dúdú lè fẹ́ jẹ.
Mo sọ bẹ́ẹ̀.
Ó náà mo gbé lẹ̀ yìí.
Sọ̀rọ̀ lóore.
Ẹ pẹ̀lẹ́. Ẹ fi fìlà lẹ̀.
Kátẹ́gùn fẹ́ sí.
Atẹ́gùn ò fẹ́ sí yín lórí dáadáa. Ẹ pẹ̀lẹ́.
Sọ́mi òjò lómi yìí. Ọmọ kì í ṣe kànga dẹ̀rọ̀.
Wàhálà ń pààyàn.
Ọkọ mi, ṣe ti jẹ ẹ sì jẹ́ jẹ yín tán ni.
Ọ̀rẹ́ mi.
Ó rẹ̀ yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ ra mọ́ sí wàhálà. Ẹ rọra, ṣómú sí à ń kùn yín nù.
Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́.
Wàhálà pọ̀.
Ṣé wàá fọwọ́ kẹ́ mọ́ jẹ yòókù tẹ́ bá jí?
Ọmọ tó kù lọ.
Òun kùn yín, ẹ fọwọ́. Lẹ bá jẹ́ padà sórí oúnjẹ yẹn sì mọ́ jẹ́ jẹ yín lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Àbí ṣé ẹ lè fọwọ́ ni? Ìdẹ̀ ìdìde ń gbà náà. Ẹ jẹ́ ìrora gbé yín wọnú ilé. Ẹ rọra, ẹ rọra. Ẹ mọ́ ṣubú o. Ẹ pẹ̀lẹ́, ẹ mọ́ ṣe wàhálà.
Ọ̀nà inú ilé jìnnà.
Inú ilé ló dà. Ẹ ṣe wá sun àárín. Ṣé bíbá ìgbà wa méjèèjì ni? Ibi tó tẹ́jú tó gbà wá méjèèjì tẹ́ra ayé kà mọ́ mi lára dáadáa ló yẹ sùn. Ẹ ǹlẹ́, ẹ rọra, ẹ rọra.
Eré ẹ̀tún ní ìwà pọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bá ti ká mọ́ mi ní ìsìn pépépé lára yín yóò ṣe gbégbé.
Wàhálà ni. Ó sì ń yẹn dá.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ rọra. Ẹ mọ̀ wo bí o, mo lè lọ ẹ̀sùn sí o.
Wàhálà ni.
Mo mọ̀.
But chairman, ṣé kò sí problem ṣá? Torí ìpè pàjáwìrì tẹ́ pè wáyé, ó yà wá lẹ́nu o. Ṣé kò le?
Kó má bàa sí náà ni. Àwọn ẹgbẹ́ tọkọláṣẹ ló gbà mí láago. Wọ́n ní pé àwọn mọ rírì ipò tí mo hold ní àwùjọ. Pé kí n jọ torí Ọlọ́run, wọ́n fọlọ́run bí ànábì pé ká wá yí àwọn sí báwọn fẹ́ ṣènáwó.
Ìyẹn ló rọrùn jù.
Ṣẹ́rí ẹ máa ń dọ̀lẹ̀.
Kó lórí má gọ̀.
Chairman mi àmúṣe mò ń bọ̀.
Kò sọ bẹ́ẹ̀.
Ẹ wọ́n dá
Kò tó bẹ́ẹ̀, kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ pé bóyá mo gọ̀ ọ́. Abámi túmọ̀ tó.
Mo tún mọ̀ sọ ni pé bọ́n ṣe gbé wá yẹn, chairman mi ẹ̀ pàṣẹ báwa káwa gbé bọ́dì ni. Chairman mi ẹ̀ ṣe ń wo ẹ̀ mọ iye ara yín lù ní. Àti bá mọ iyì bó ṣe pè yín yẹn, ọ̀yá wọn ti mọ̀ pé nǹkan máa pẹ́pẹ́.
100.
All right.
100.
Alága. Tẹ́ tó bá ti jẹ́ pé ó pè tó ní ká wá. Àwa náà ti ṣe tán.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ tó wá jẹ́ pé kò àwa. Èyí ó lọ.
Ọtí ti fún ẹ lórí.
Èyí á lọ.
Ọtí ti kò mọ lẹ́yìn ọtí kò mọ kankan mọ́.
Èyí ó dégò.
Ó ń sọ bẹ́ẹ̀ ni pé olọ́pọlọ tí àbí olọ́pọlọ tí ìwọ tó mọ tí mọ tó bá mú gò méjì nísìnyí ṣe ni wàá dànù wàá máa mú àtọkùn.
Èyí tó sọ yẹn pọ̀. Ìyẹn wá bẹ̀ ni o.
Ìyẹn ò dáa.
O ti rí ọmọ tó bá da fánù lọ́lọ́ fi kú gbogbo ìsáyẹ̀ fi kú ẹ̀ kú báyìí. Bẹ́ẹ̀ nìkan lèmi ṣe rí o. Now case tèmi yàtọ̀.
Okay.
Now mo pé pàtí tá a lọ yìí, wọ́n ní káníkà pọ̀.
Iye ló ń yẹ ni.
Kí ló dé tí a wọ àǹkó papọ̀?
Ó dẹ̀ rí sọ.
Adẹ̀ láṣọ ńlẹ̀ tá a ti wọ̀ ẹ́ tẹ́lẹ̀. Ẹ wáyé tá a lo aṣọ yẹn lọ sóde yẹn, alága, ẹ̀yin ní nọ́mbà 100 gangan.
Nǹkan tí inú mi máa ń dùn sí nìyẹn. Tí n bá ń wẹ̀yìn tí mò ń rí yín, ó máa ń dùn mí inú púpọ̀. Ṣé rí tó bá sọ pé olórí olórí, àwọn tó wà lẹ́yìn ẹ̀ ló ń jẹ́ jàgàbá tó fi ń pè lólórí. Òun lèèyàn fi ń jẹ́ aṣíwájú.
But chairman, ṣé lọ́ra iná láti náà ti fẹ́ ṣe?
Ìlọ́ra kọ́ ọ, Fìdítì náà.
Ó dàbí pé nǹkan tí mò ń ro ẹ̀rọ. Ṣé ẹ mọ̀ pé Fìdítì ni ìlú ìyàwó chairman?
Ìyàwó chairman ni.
Aláṣọ̀tàn mi. Ẹ kí wá ló fẹ́ garanti pé mi fẹ́ jẹ̀ṣù ń jọ yẹn? Tó bá jẹ́ kọ́ ló wù mí jẹ́ ńkọ́. Ẹ gbé lórí kan tó ní òun lè má jẹ bá sáyé lálálẹ́. Mo lè jẹ yán lẹ́yìn lọ́la kí n jẹ jọ̀lọ́fà. Mo lè ṣe ṣùgbọ́n pé ẹ sábà yìí ó bá mọ́ sí wa. Ní ká mọ́ sí.
Sùnbọ̀ tẹ̀ lọ. Ọkàn fòrú bojú nígbà tí ilé ọmọ báyìí ní bàbá mi lé mọ́. Ìyá Sùnbọ̀ wá ṣe nǹkan tí wọn ò ṣe fún mi rí láyé. Èmi rẹ̀ jọ sùn ní o. Ó sì mú kínní pílò ó gbé sí ibi tí ó sùn sí.
Ni wọ́n fọwọ́ bà.
Ó tún wá gbọ́wọ́ mi lé pílò.
Ló ń fọwọ́ tẹ̀.
Èmi ó gbọ́wọ́ mi lé fùkẹ̀fùkẹ̀. Ọkàn mi wá ń balẹ̀ pé àìbóhùn sì rèé.
Ọ̀tọ̀ níbi òrò pọ̀.
Nígbà tí ń wọ̀ kínní pílò mọ́ra ló di fùkẹ̀fùkẹ̀ mo lé mi. Ńbọ̀ lọ wà ọlọ́tọ̀ ni ó bóde ni àbọ̀lọ́ ṣe gá ni. Wọn ìfojú mi kàn dé.
Lọ́ba di láwù.
Ó di láwù ẹrẹbẹ ẹrẹbẹ láwù.
Ẹ̀dùn n tí ò yé mi rè, n tí ò yé mi rè. Ṣé ẹni tó dán wò kò mọ̀ pé ìyàwó alágara ni? Tó bá fi wá lórí láyà tó fi dán wò, ajẹ́pọ̀ ti ta èṣù láyà nù. Ó sọ pé kò sí ohun tí kò ṣe fóun nù. Ohun tí mo wá fẹ́ mú wá mọ̀ràn rèé. Ó sàn ká pàjí hàn jí kẹ́rù ò lè bàjí. Èmi ò bá sọ wípé ẹni tó dẹ́rù ẹ̀ wò lásà kó o wá gbogbo ọ̀nà kí nǹkan ó ṣe é. Yàtọ̀ síyun, má wàá jẹ́ ìyàsùn bọ́ ọ̀pẹ́ ń ta. Èèyàn gbọ́dọ̀ fasọ́lẹ̀ fáwọn ọmọ burúkú wọn, ajogún ẹ̀wù ni wọ́n o. Wọn ọmọ ìyá agbádá ńlá wọn ó lóògbé o.
Àmọ́ ibi tí ìyá Sùnbọ̀ wà. Ipa bẹ̀ ọgbàlejò. Ilé ibẹ̀ ọgbàlejò.
Ìdí mò ń wí gangan nu wípé àtẹni ìyówù tó gbége léra àtẹni tó ràn kí náà ràn àwọn méjèèjì, torí ẹnikẹ́ni tó bá gba ìyàwó ọba tó mọ̀ pé ìgbà ìyàwó ọba tó wá síwọ́ tó gba ìyàwó ọba gbígbé èèyàn náwó báyìí tó juwọ́ ẹnu ni. Tí ẹ bá sì ti juwọ́ ẹnu tó báyìí gbé mi báyìí ó di májèlé sínú nù. Ẹ̀dọ́ báyìí sì jẹ májèlé òdìgbére o. Ọ̀dà láìra àtọ̀run dọ́run lókù bí orí ẹlẹ́bọ̀ tó jẹ lò.
Ṣé bí wọ́n mọ̀ pé bí wọ́n bá ń béèrè òǹjiyọ̀ odidi èèyàn ní jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi ìbínú o. Èrò ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ò bẹ́ mi nú o. Àwọn irúnmọlẹ̀ ní ẹ ń bínú. Kódà àwọn ọmọ ń bẹ̀ látàrọ.
Ó yẹ káwọn irúnmọlẹ̀ bínú o. Ó yẹ káwọn irúnmọlẹ̀ bínú. Ẹni tó lè wọlé bàbá yìí tó wá sí òmù tó sì gbé ìyàsùn bọ̀ tó gbé lọ fì. Ó yẹ káwọn irúnmọlẹ̀ ọ̀pọ̀ ń tọ̀hún dànù ni.
Wọ́n sì ń bẹ̀ wọ́n, ẹ má ìbínú.
Má bẹ̀ wọ́n ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi má bẹ̀ wọ́n.
Àmọ́ sọ́gbọ̀n agágbó. Igi ọ̀dà lóko yóò para lé. Àjà òjì yóò pèrò ọ̀nà. Aboyún òdòrí ìkúnlẹ̀ yóò máa rọ́ kẹ́kẹ́kẹ́. Àgọ́ tó wà làbòsùn báyìí wọ́n sì máa fi nù gírí gbígbẹ. Ìyá Sùnbọ̀ ó wò pé òun ọba máa má wáyé o.
Má wàá bínú jù.
Èmi ò bínú tẹ́.
Jẹ́ nǹkan ó ṣe wọ́n ni.
Èmi ò kéde nǹkan ó ṣe wọ́n ni ọmọ mímí lẹ́wà yìí. Fi mí lẹ́jàre. Ọmọ bíi ìyá Sùnbọ̀ wa.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ta ló ń tàn? Ta lẹni tó sí ẹ láyé tán tó fẹ́ lọ rèé gbọbẹ̀ lọ́rùn?
Bàbá ga ẹ̀mọ kámò ọlọ́kadà òní síná bolẹ̀ fún ìyá Sùnbọ̀, òní kámọ́ ìyá Sùnbọ̀ nínú ilé rẹ̀, ó sì ní kò sí bàbá ńlá ọkùnrin tó lè gbà wọ́n lọ.
Kámò.
Kámò.
Yé àbí kàmọ́ ọlọ́kadà kọ́ ni kàmọ́ ní ń jẹ́ aṣọ àwọn sọ́jà tí máa ń wọ̀ káyìn ní ẹ fi ń pè ń kámò kámò, ó sì jẹ́ sí àmọ̀nù ọlọ́kadà ọlọ́gbà ya Sùnbọ̀ lọ́ọ̀ mi.
Òní kámò ìyá Sùnbọ̀.
Yé yé
yé yé
yé
yé.
Kí ni tiẹ̀? Ṣé mo ní ọba ń gbé ni?
Mo bá yín jẹ̀rora ni bàbá.
Ìrora ò sí ẹ̀wọ́ sọ ọmọ tí ń ṣe mí ni.
Mo mọ̀ kódà ó lẹ̀ lóògùn kankan, ó ní òsì tẹ́sí ẹ ẹ ṣe wá rí bàbá ẹ jẹ̀ fílẹ̀. Mo ní kí wọ́n sọ fún yín ní ká tó lọ jẹ̀bẹ̀rún ká sọ ní ọlá rẹ̀ dáwọ́rọ́ bàbá.
Kọ̀lọ̀kọ̀lọ̀ mi fogun orí rẹ̀ fàákùkọ.
Àkùkọ ti pa ilé jẹ o.
Kọ̀lọ̀kọ̀lọ̀ mi ó fogun orí ẹ̀ fàákùkọ.
Àkùkọ ti wù ilé jẹ.
Èmi ni mo ṣoògùn fún kàmọ́. Èmi mo ṣoògùn fún àṣeyàwó mi náà lọ fẹ́ gbà.
Bàbá ó lẹ̀ lóògùn kankan, ẹ̀rọ bẹ́ẹ̀ lẹ́sìn kankan, ó lẹ̀ lóògùn, ó ní kò sí tẹ́sí. Ṣùgbọ́n bàbá ẹjẹ
ọmọ tá sí ọmọ tá sí. Wọ́n bẹ ọ̀rọ̀ dé báyìí. Ẹ jẹ́ àfọ́ lẹ́ràn ni o. Sọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ṣe dìde mi rò pé ẹ fẹ́ lọ kó gbogbo àdìmọ́ra ni.
Irọ́ ń làdí mọ́ra kankan. Jáfilẹ̀ ó ti ṣe ó ṣe gbénu. Já máa retí ìdájọ́ Elédùà.
Káfíjà fọlọ́njà.
Bọ́lá ń bá wù kó gbìjà mi, bí ó sì gbìjà mi ò ń lọ́mọ̀.
Bàbá, ẹ dà pé ẹ mọ ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ gbọ́yé. Àní ìyá Sùnbọ̀ tẹ́ ẹ san owó orí wọn tí gbogbo òlù mọ̀ pé òun ló bí Sùnbọ̀ fún yín, tí ń gbọ́ ọ̀dẹ̀ yín, tẹ́ ẹ̀ fún lówó oúnjẹ, òun ni kámò gbà tó sì lẹ́ẹ̀ ní ṣe nǹkan kan fóun.
Ó jẹ́ kí ká mọ̀ mọ́ ká mọ̀.
Kó mọ ká mọ̀ lọ.
Ká gbà fọ́ Ọlọ́run ní sinmi òun. Ká gbà fọ́ Ọlọ́run ní sinmi.
Mo ṣe àpẹ́ ẹ̀ ní nǹkan kan tó tọ̀.
Kádàrá ò ṣe é kọ̀ láì gbà. Ká gbà fọ́ Ọlọ́run ní sinmi.
Òde ni òde ni, ẹja lọ àròjọ musolókun. Number one, 100 over 100. Ẹ kú jọ, ẹ kú.
Ọkọ mi, olówó orí mi, ìfẹ́ ayé mi,
Ọgbà!
Ẹ kí ló ṣẹlẹ̀?
Àjọlùfẹ́ títí.
Ewu nú àwọn ẹsẹ̀ rẹ̀.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ẹ jẹ́ ń wọlé kí n mú.
Oya, kí jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ká máa lọ, wọ́n mọ̀ béèrè pé gbọ́lá gbẹ́rù ọmọ sí.
Oya, oya.
Ẹrù ọmọ àti ìrà kankan. Ààrẹ ẹrù ọmọ ṣẹlẹ̀ mọ́ lọ. À ń fẹnu sọ gbogbo ẹ̀ náà fọwọ́ sí mi lọ́rùn ẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ewu nú ẹsẹ̀ nú méjèèjì.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀.
Eléyìí,
Ọkọ mi, olówó orí mi, ìfẹ́ ayé mi, ayọ̀ ọkàn mi, àjọlùfẹ́ títí ayé wa.
Pẹ̀lẹ́ ṣe báyìí, ṣe báyìí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ dákun.
Òní ròṣì láyé rẹ̀, ìdààmú kiri òun kò ní bá ọkọ mi.
Ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀lé láyọ̀. Á gbọ́ tiẹ̀, á sì gbọ́ tọmọ náà lọ.
Òní dẹ̀ ní àkọọ́lẹ̀ o, ìfẹ́ wa yóò máa gbòòrò títí ayé.
Lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́, nǹkan ò ní ṣe ọ́.
Mo ṣèlérí láti jẹ́ ibi ìsáàdì rẹ, ọkọ mi.
Nǹkan kan ò ní ṣe ọ́ lágbára Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe ọ́. Pẹ̀lẹ́ aya mi, pẹ̀lẹ́.
Àjọ wà láéláé lágbára Elédùà ọba.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àbójókòó díẹ̀.
Ibùdó àlàáfíà ló jẹ́ nínú ayé.
Koríko ndé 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 èrò àdìdé àdìdé ndé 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 là pé olúgbó ẹ ndé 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 là parẹ̀sà ndé ndé là pé ìyàwó alẹ́ àná tí ò gbọ́dọ̀ pé bàbá ọkọ lóko ẹ ndé bẹ́ẹ̀ bá ń pẹ́ ń kú àbísí kẹ́ẹ̀dé bẹ́ẹ̀ bá ń bẹ́ ń dòrò mi àwísẹ̀ kẹ́ bọ̀. Ìbínú wà lára mi lónìí, ẹyẹ wa bá ń jàjà yìí, ẹ wá bá ń jàjà yìí. Ẹ̀yin náà ni mò ń sí o, yìí ń gbójúlé nǹkan mi o. Ẹni kí n máa pè yín, ẹ sì máa dá mi lóhùn. Ẹ wá dá mi lóhùn báyìí ní wàrà ṣèṣà. Òró là fóun odó fódó, òró là fóun odò fódó, òró là fóun ọlọ́fọ́lọ́. Ẹ wẹ̀ jẹ́ kí jọ dá lóko kọ́ para lé. Mo fẹ́ káriwo máa sọ, ariwo ẹkún kọ́ sọ, káriwo òun ó sì pọ̀. Ẹ kí wọn wá lè mọ̀ pé ibi táwọn ń ṣe sí ibi tó ga ni. Ẹ náà tí mo torí tí mo fi pè yín o. Ẹ mọ̀ o, àbìlù tó dájú, àbìlù ó tìkùtì, ó tìkùtì mo pè ọ́ lónìí.
Bá mi bẹ̀ o, ọ̀run bá mi bẹ̀ dá mi o, kémi má yàn pín kọ́gùn o.
Ẹ dákun, ẹ máa bá ń kọ́ àga kíákíákíá.
Bá mi bẹ̀ ẹ́, kémi má mà kan dúkú láyé. Bá mi bẹ̀ ẹ́, kí má má kúkú ọ̀wọ̀ọ̀wọ́ láyé orí mi ẹ̀ mo bẹ̀bẹ̀ bá mi bẹ̀.
Ṣé máa nù?
Ẹ kalẹ̀ ẹ kalẹ̀ o.
Ẹ máa káàbọ̀.
Bá mi bẹ̀ bàbá.
Ẹ máa kú lé. Ẹ máa kú lé o.
Ọmọ ìyá mi lẹ́nu.
Ẹ bá wa kàkà.
Ẹ dákun, kí ló wá ṣẹlẹ̀ tẹ́ ẹ fi wá pẹ́ tó yìí?
Tí èè bá ṣe pé ẹ tóbi gan lọ́wọ́ wa.
Àbàtí débì. Kò má ṣe tàwọn nìkan bí màá ṣe ti chairman a lè débi. Ọ̀pọ̀lọpọ̀ chairman máa dúpẹ́ lọ́wọ́ chairman o. Àwọn ọlọ́jẹ́ ká débi báyìí.
Chairman, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀?
Àfi sùúrù, ṣorí bá a ṣe ń bọ̀ tó bá rí tó ṣẹlẹ̀ lọ́nà, accident yìí lágbára. Mi ìrírú àwọn òkú báyìí rí nílẹ̀ ilẹ̀, àwọn èèyàn wá kú lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Kódà ibi tá a fojú rí ni ẹ sì ní mọ́ sọ.
Ìkúnlẹ̀ àbíamọ o.
Káṣá mọ̀ dúpẹ́.
Àṣàwọ̀ náà gbàgbó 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 gbogbo ọ̀nà ló dí, àmọ́ àṣàfọ́gbọ́n gbàgbó débi.
Ọdún àbá mi ta ẹ̀rọ sáfẹ́fẹ́ rẹ̀, àmọ́ ìsìn tẹ́ wá dé yìí kò sọ́kà mọ́. Iyán ti tán, ọwọ́ rẹ̀ sì nìkan. Ẹ bá fìfẹ́ jẹ, kò sí wàhálà mọ́. Ẹ bá gbé, ẹ bá gbé.
Ó ti jẹ́ kó ti rẹ̀ mí gan. Ó ti rẹ̀ mí o. Ọlọ́mọdé àríwá ẹ̀ o.
Àní rárìn fẹsẹ̀ sí o.
Ẹ kú kálẹ̀, kú jókòó. Ẹ ṣeun mi, Ọlọ́run pọ́n yín lé o.
Oúnjẹ rèé, ọbọ̀ oúnjẹ rèé.
Ẹ̀yin ẹ máa jẹun.
Alága alága ìjẹun. Gẹ́gẹ́ mi délé.
Aya mi ṣe ń bọ̀ mọ́ oúnjẹ wá.
Bọ́ọ̀bì ibi tí ń pa yín bọ̀ ni.
Ẹ kú kálẹ̀ o.
Àní ò jẹun.
Ẹ bá mi sáàfù wọn mínírà.
Sọ́mọ ẹ jẹun.
Èmi náà ò Ẹ̀yin ẹ kọ́kọ́ jẹun náà.
Sọ́mọ ẹ jẹun.
Ká máa lọ.
Ọ̀nkú, kò sórúkọ yín nínú ìwé wa ń bíbá yìí.
A ṣẹ̀ṣẹ̀ fẹ́ rẹ́gísítà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rẹ́gísítà.
Bẹ́ẹ̀ ni mà.
Oyún oṣù 9. Ẹ dákun, sẹ́yìn kọ́ lọ́kọ wọn ni àbẹ́yìn kọ́ lẹ lóyún?
Èmi ni, èmi náà lọ́kọ ẹ̀.
Ẹ wà rẹ́gísítà. Kẹ́ẹ̀kọ́ ìsájà nìkan lẹ mọ̀. Ó ti dáa.
Ó dáa o, 25 lówó káàdì wa ń bí.
25. Bẹ́ẹ̀. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ bá ń gba 15 dání náà, máa lọ wá 1,000 naira yòókù wá.
15 nínú 25.
Kò sówó ní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
15. Ẹ̀tẹ̀ tí wàá sọ́dọ̀ owó ẹ̀kọ́ àtàkà. Ó sọnù sí ní irú yín. Ńgbà bá wá ní ìsìnlẹ̀ ilẹ̀ débì kan, wọn ò dá yín lóhùn. Wọ́n ná sálà tí ẹ kọ́kọ́ gbà yín lọ́wọ́ wọn ná. Ṣé wá rí ntẹ́ ìyókù tẹ́lẹ̀ lọ wá wà? Torí bẹ́ẹ̀ sì mọ̀ sojú àánú nù. Nígbà tẹ́ bá fẹ́ gbà àwọn ẹ̀bà lẹ́mọ̀ gbọ́mọ ẹlẹ́bàjò. Ẹ̀yin náà tẹ́ra lẹ̀, wọ́n ń dà sí, wọ́n ń dà sí. Olómi ní ọ̀rẹ́ ẹnu ní Ìsẹ̀yìn lọ́rẹ̀ ẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń lọ yìí? Tí owó yín ọ̀bà pé tá àbá rí yín kẹ́ mú yòókù wá, àní dá màdàmú ìlóhùn. Bí ó ṣe jókòó ní. Irú ọ̀pẹ sọ̀rọ̀ ẹ̀bẹ̀, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ ń gbọ́ bá mu wá náà ni, àní dán lóhùn. Ẹlẹ́ẹ̀kejì sì tún wá ni pé ẹgbẹ́rú ọmọ lọ́wọ́ tẹ́ bá ń bọ̀. Ọ̀sẹ̀ 4 ní kọ́ wà ń bẹ̀, kẹ́ẹ̀sì antiseptics 4 náà sí. Tọ́lá wò lè mọ fi mú kóòrùn olóorun. Tó bá dín abẹ́rẹ́ àní gbà.
Ẹ wò, bíléèdì ló kéré jù tó bá dín náà, àní dá yín lóhùn. Torí kìí ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lóyún. Ẹ mọ̀ ṣe bálabàla káàkiri ilẹ̀.
Má pé.
Ẹ máa lọ. Àbẹ̀wò lẹ tún dára yín létí jẹ́ ǹtẹ́ ẹ ṣé bẹ̀lẹ̀ tí ìrìyànjú lẹ̀ tí ìrìyànjú.
Olùjọ́ bá wí fún yín ẹ̀ ní gbọ́, olómi ní òrè, olómi ní òrè, ṣé kò ti padà rẹ̀ yín ní ìsìn?
Jọ ariwo ní ìfẹ́ o. Sọmọ pé ńgbà tó ń ṣe sọmọ pàwọ̀ òsì ń bẹ àbáwá mẹ́ẹ̀nà sánà.
Àbí àwọn òsì ń bẹ̀ náà. Kí ló wá? Wọ́n arábìnrin, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ tí ó ṣẹlẹ̀ yá ràn lọ́wọ́ mú lọ sí labour room.
Yóò mọ ráyè rìn káàkiri. Bóyá bó ṣe jókòó yìí ni ọ̀rọ̀ lọ́rùn.
Ọ̀yà
Ṣùgbọ́n tó bá dé lè bọ rúùmù dídé.
Ǹdẹ́ ń ọ̀ráyè gbọ́mọdé ẹ̀sìn jàre mọ́ ránṣẹ́ ni.
Àmọ́ lè ju jẹ́ fọwọ́ mú ọ.
Àmọ́ bí tán ọmọ tiwa náà òde.
Ọmọ tèmi ò tiẹ̀ lè dérú ipò báyìí.
Sáǹsù. Ń ju ọ̀la pálẹ̀ ní ìsìn tó fi dìjálẹ̀.
Ìwọ ló mú lọ́wọ́ ṣé mo fi lẹ̀ rírìn gan ara rẹ̀ ọjà náà sáńnà àwọn èèmọ́ lóyún lọ́wọ́.
Ẹ jẹ́ àgbọ̀n lọ́wọ́ náà.
Àní ojú rìn.
Ọgbọ́n wa ń sùn.
Kò ṣe bá láti ilé wọn o. Wọ́n wà fẹ́ máa dára nù tí wọ́n bá ti dé hospital.
Wọ́n máa ń dẹmọ bá wa
ń bí. Àwa nọ́ọ̀sì àìséyìn.
Gbẹ́sẹ̀ sókè dákun, my friend.
Nọ́sánà nọ́sánà wọ́n bá ti mú débẹ̀ kó mọ padà bọ̀ ní tiẹ̀.
Èmi ò ní dúró ti tẹ́lẹ̀.
Àní tá fún un nígbà ọkọ rẹ̀ bá dé látò àtẹ́ǹdì sí i. Wọ́n bínú jà yóò ń tèmi. Níta mọ́ rí ibi iṣẹ́ wa nù. Ó pọ̀ báńbáń.
Matron, nǹkan máa ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí.
Kẹ́ni. Kẹ́ni.
Ńgbà yín wá tó lóun èrèjísítà.
Ṣé ọ̀sọ̀ ẹ̀sẹ̀ ń rírú ẹ̀ ní ẹ̀rẹ̀ mọ́ ṣiṣẹ́ yín? Ẹjọ́ lẹ́yìn náà fẹ́ ro mo wà lórí fóònù pẹ̀lú tèmi. Ẹ máa lọ. Wọ́n dà lórí àná sánà níbi ẹ̀ ṣe máa ń ṣàyọnu sọnù. Sáriwo tó ń gbọ́n olóyún wa ní ké. Wọ́n ò ní.
Òun dì stop wa o.
Ọkọ mi, ẹ já máa lọ. Ẹ sọ fáwọn èèyàn yín kọjá lọ kíákíá.
Ká máa lọ. Ẹ̀yin èèyàn mi, ẹni abíire ń ríro, ẹ jẹ́ a máa tẹ̀síwájú nínú ìrìn àjò wa.
Ìlọ́yà ni kí ló ìgbà wo náà lẹ wá dé?
Pákéjì tá a fẹ́ gbé fún ọ. Mọ́tò ni.
Mọ́tò ni.
Bí mọ́tò ṣe gbà.
Ẹni sùúrù, níbo lẹ páàkì mọ́tò sí, níbo lẹ ń rìn?
Aya mi ẹsẹ̀ rẹ̀ ń
Ẹ máa gbé sẹ̀lá máa padà gbé fún yín, ṣẹ gbọ́.
Ẹ bá wa ṣeré sí i.
Bàbá ń ṣeré.
Dàdà lẹ́ẹ̀ balẹ̀ o.
Mo fọlọ́run sìn yín o.
Àwọn ẹgbẹ́ yìí dá pọ̀ o.
Ọkọ mi, olówó orí mi, ìfẹ́ ayé mi, ayọ̀ ọkàn mi, àjọlùfẹ́ títí ayé wa.
Sáà nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Kò sí, ìyàwó mi ló ń rọbí lọ́sípítù, mo bá ní kí n wá bẹ́ẹ̀ fúnra lọ́wọ́. Kò sówó kankan lọ́wọ́ mi ni.
Àbẹ̀wò àgbà mi ni ìyàwó ẹ̀ rọbí lọ hospital, so èmi ló kàn tó yẹ kó wá bá èmi tó kọ̀ sílẹ̀ yẹn ló yẹ kó wá gbowó lọ́wọ́ ẹ̀.
Rárá, kò sí nǹkan tó bàdì nù ẹ̀, kò rọ́ǹgì.
Kò sí nǹkan tó bàdì.
Mo wá bẹ́ẹ̀ fúnra lọ́wọ́ yọ mí pé.
Ṣé olórí burúkú ni ẹ má kó bá mi. Aláṣírí ẹ̀ ti sú, wọ́n ti mọ̀ pé lónìí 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 sẹ́ a máa ká àwọn olè tó ń jà wá, bẹ́ẹ̀ ni àṣírí. Ọkọ mi, àwọn eléyìí ṣé wọn pàdé generator wa mọ́ ní next week, àìní last week, òun rèé, ó tún ti dé.
Ṣé mo wá jẹ́ ẹni tó jí generator?
Ìwọ ni, ìwọ òun ni aláwọ̀ náà máa ń gbé. Oh my God.
Jalè ń bíbá yà.
Mi ò ń jalè o.
Olè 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 olè. Olùṣe olórí burúkú, ó tún fẹ́ kó bá mi tí mo ṣe yanjú nǹkan lọ́wọ́. Olùṣì wèrè, ó dé lè jẹ́ pé lóòótọ́ níyàwó ẹ̀rọ bí o. Ó dé ṣe èèyàn bẹ́ẹ̀ olùṣì olórí burúkú, ó lè ní ẹ lé dáadáa. Olùṣì wèrè.
Ọlọ́run, mo fẹ́ ṣe ooo kí mo kàn láyé mi. Ẹ gbà mí.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ̀rí mi báyìí.
Àmọ́ ẹ kí ni nǹkan tẹ́yin rò pé lè ṣe báyìí nísìn?
Kí mo tiẹ̀ mọ̀ tí mo fẹ́ ṣe, kí mo mọ̀ ọ̀dà àbí kí n pẹ́ níta tá a lọ bó ṣe pọ́tì ní kò tiẹ̀ yé mi.
Ẹ pè wọ́n àbí? Ó mà ṣe àgbàlagbà ń sọ.
Hello. Hello. Wo gbogbo àwọn kàmọ́ àtàwọn tó bá wà àti gbogbo àwọn ẹgbẹ́ pátápátá náà lásídẹ̀ǹtì tí wọ́n kú.
Ṣé ẹ̀ ṣeré ni?
Àwọn kan mú tí wọ́n deposit sí mọ́ṣúárì yìí ni gbogbo wọn pátápátá.
Láwọn tó ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi sì nísìn, tí ẹ bá ṣe pé ẹ pẹ́kẹ́ tó pè, màá lọ gbé fóònù fún ọmọ wọn jókòó sí. Wọ́n ṣẹ̀ kúrò láàrin ni.
Kí lóbìnrin yìí ń sọ yìí? Àwọn míì lọ rí ọ, kì í ṣàwọn, àwọn míì lọ rí ọ.
Ẹ sọ nǹkan mi jàre, lẹ́yìn ò bá wá bí ìnáwó ni ẹ sọ fún mi pé ẹ wà. Táwọn tó ṣe kúrò wájú mi tán nísìlẹ̀ wá sọ pé wọ́n lásìdẹ̀ǹtì wọ́n kú. Kò dá báyìí nà, bẹ́ẹ̀ bá wá ẹ jẹ́ mọ̀ pé ẹ wà.
Ẹ wá gbà mí, kí lóbìnrin yìí ń sọ yìí? Kí ló ń sọ yìí?
Ẹ wo ìyá, ṣe rí ẹkún tẹ̀ ń sun yìí gangan, tẹ bá sún láti sìn dọ̀la, àwọn tẹ́ kó wábì kò ní kán tẹ̀lé yín padà lọ lé. Tó ti yé yín, sùúrù lẹ máa ṣe. Ẹni tẹ́ ẹ dẹ̀ pé tí wọ́n bá gbá yín gbọ́, ẹni káwọn náà wá fojú ara wọn rí ń bí, àbí? Ẹ ilẹ̀ ti ń ṣú o, ó ti ń ṣú kọ́, ilẹ̀ ti ṣú.
Ọlọ́run o, kí mo kàn yìí láyé mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ dúró kalẹ̀ ẹ̀dẹ̀ ń sunkún, ṣẹ́kùn yẹn gan ló fẹ́ sọ́ọ̀tì gbogbo nǹkan tó wà nílẹ̀ ni, torí kò yé mi. Ẹ wo.
Ẹ dákun, ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, ẹ wá. Ẹ mọ àwọn tá a jọ sáàfù tán nísìn.
Tí àwọn ẹgbẹ́ yín.
Wọ́n ní wọ́n lásìdẹ́ǹtì, wọ́n ti kú. Ẹ̀yin náà mọ̀ pọ̀ ọ̀rọ̀ ọ̀rẹ́ tètè.
Àwọn tí wọ́n dúró ń bí, èmi mo fún ẹni tó wà ń bí àyè ní mineral, èmi bí ẹ̀fọn tó wà ń bí, wọ́n kú.
Tí ìyá ṣe mọ̀ ṣe nù, kò fẹ́ wá ni, kò fẹ́ wá ni.
Bó ṣe pọ̀ tó, iṣẹ́ nìkan ló kú wọn àbí gbogbo wọn?
Àmọ́
Ẹ wo, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí o.
Lóòótọ́.
Òbọ̀ tó ti pẹ́ ní àbáwá lọ́jọ́ kan, arákùnrin kan ní accident, ó dẹ̀ lọ́lé fúnra rẹ̀, ó lọ tó fún ara ẹ̀.
Ẹ̀yin náà ti dé.
But ìkúnlẹ̀ abiyamọ ni o.
Ṣé lóòótọ́ ni? Ó lè rí bẹ́ẹ̀.
Ó lè rí bẹ́ẹ̀. Ẹ ní sùúrù, ilẹ̀ ti ṣú.
Ṣé a máa ní wá? Àtàwọn ẹgbẹ́ wọn, mo fún wọn ráìsì. Ẹ̀yin lè bá mi fún wọn mílíọ̀nù.
Ẹ wò ó, sùúrù lẹ máa ṣe, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ sùúrù, ẹ wo bí ẹ wọlé, ẹ wọlé.
Ṣé òkú mo wá sáfù oúnjẹ fún?
Alààyè ni, ẹ já wọlé.
Kí ni? Wọ́n lù pa. Wọ́n lù pa.
Tó bá ti wá dé, ẹ máa ní láti sọ fún un pé mo ti gbé e kúrò ní afternoon kó bọ́ sí morning. Torí gbogbo òṣì tó ń ṣe yẹn mi ò tiẹ̀ rí sí i.
Matron, kí ló ń ṣe woman yìí tó ń pariwo báyìí?
Wò ó, fi ilẹ̀. Tó bá wá kọ̀ tó bá lòun ò ní bọ́ sí morning, mo gbá wọn mọ́. Mo ń bọ̀. Dákun, ṣé wọ́n gbé wọn ọmọbìnrin ìṣépè ni? Dúró ná, ṣépè ń jọ ni àbí kí ni tó ṣẹlẹ̀ náà? Tó fi ń pariwo lálálá kí wọ́n ṣàánú ẹ.
Ẹ ṣàánú mi.
Ṣé gbàtọkọ rẹ lọ bí orí tí wọ́n sán tí ò padà dé? Sẹ́mi ni kí n lọ yáwó alájẹsẹ́kù kí n fi tọ́jú rẹ? Àbẹ́mi ni kí n lọ owó tí ń fi ra nǹkan ọmọ fún ọ?
Ẹ ṣàánú mi.
Kí n ṣàánú rẹ, màá wá ṣàánú ẹ. Ẹbí mi mo fún ọ láyọ̀, ìwọ mọ́ wọ̀rí. Kí ló wá dé? Tó ló lágídí ni. Kí ló dé? Fún gbọ́rọ̀ tí mò ń sọ lọ, Nọ̀sánà. Nọ̀sánà! Kí ló mú ọ?
Matron, woman yìí ni.
Kí ló mú?
Ejò mú tí ẹ rò pé bóyá a lè wá nǹkan kan ṣe fún un.
Níta lè ṣe fún wa, lọ gbowó alájẹsẹ́kù.
Ká fi tọ́jú ẹ̀. Ó bá sì ń bọ̀, ó ra nǹkan ọmọdé ẹ̀ nú ẹ̀, àbí?
Kò rí bẹ́ẹ̀ mà, ṣe bóbìnrin lẹ́yìn náà.
Èmi ò mọ̀ pọ́bìnrin ni mí. Owó tèmi lẹ́yìn àbí ṣé ká lówó oṣù rẹ? Èmi ó kàn sọ fọ́gà ni pé tọwọ́ tó yẹ kó gbà o, ó ti jẹ ilé iṣẹ́ o.
Bọ̀ matron, ẹ mọ nǹkan tẹ́ lè ṣe náà.
Bí ẹ ti mọ́ fèsì òru rọrí nu. Kí ló kàn ní ọ̀rọ̀ ọlọ́rọ̀? Kí ló kàn nù tí ó kàn ẹ́? Ṣé àlejò oṣù 9 ṣé wọ́n báyàn lójijì? Nígbà tọkọ ẹ̀ bá dé, bọ́kọ rẹ̀ òsì dé, bójógún ọdún ní ibi tí ó wà nígbà tá ipa ṣe nǹkan kan fún un. Máa gbọ́rọ̀ tí mò ń sọ lọ. Tó bá ti wá ní lọ sánà wá gba kúérì o, kí ló ń ṣe é tó ń tẹ́ dáadáa báyìí? Tó bá ti wá lóun ò lè ṣe afternoon, yóò gba kúérì. Bó ṣe ń ṣe gan, ó gba kúérì.
Ẹ má bínú mà.
Ṣé wàá ṣiṣẹ́ mọ́tò?
Tí ìbá gbó ẹ lóhùn, ta ló yẹ kó gbóyà ẹ lóhùn?
Babaláku bàbá ẹ ò tó láti wojú mi láti bá mi sọ.
Ọmọ oró mi, ṣo mọ̀ pé wọ́n kọ́ ló kàn?
Wọ́n pa. Mami! Ta ló pa Alabama?
Pọ́ǹpù gan, tẹ́ bá yìn tàtàtà tí ò bá wọlé, ẹ lè yí lọ́rùn.
Ẹni dígbà boy, ó ti yàrá rẹ̀ ṣáà. Wọ́n ti ń plan oríṣiríṣi ń bẹ̀. Àwa ni ká jẹ́ kí wọ́n mọ̀ wípé àsìkò tiwa rè. Ajá ni ọba kú.
Tẹ́ bá ń gbọ́ ìrédé ìrédé o.
Sinimá titun Ọmọ Garage. Alágbára ló ń jẹun ìgboro. Àtàrí àjànàkú kò ń ṣẹrù ọmọdé. Àwọn erin ni má tẹ̀sùn. Bọ̀bọ̀ tó gbórí wọ gáràjì tó wọ̀lú para yẹn kọ́ pabo. Gbẹ̀rẹ̀ bá kan ìkan máa da ìkan máa tẹ wọ̀rọ̀ kọ̀kọ̀. Union ẹgbẹ́ onímọ́tò ló ní chọ́pì ló ń dá yẹn lọ. Ọmọ Garage togun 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 togun. No retreat, no surrender. Kò tó dọ̀gá kan tó máa káwọ́ sókè fún ẹjọ́ ẹsẹ̀ mọ́lẹ̀ wá ṣe kó tó jẹ. O ti dolórí tán máa wẹ̀ yẹn wò. Ewu bẹnu kò ló ń gẹ́ ló ń gẹ́ fúnra ra ewu ní sinimá titun Ọmọ Garage. It's a blockbuster written and produced by Olatunji Balogun, directed by Muideen Ẹ̀sáyìndé, starring Ọdúnladé Adékọ́lá, Ibrahim Yekini Tẹ́lẹ̀, Ọláníyà Àfọ̀njá Sanyẹ̀rì, Madam Sajẹ, Zainab Bakare, Amudaiko, Ariola Odubela, Ọ̀túnba Ọmọ Ajibike, Ọpẹ́ Òkùnọlá, Diva Gold, Olúwọlé Kò Baraka, Tóbi Ọlásùkò, Abiodun Ọmọ Akin, Basira Abadia, Labọ́sídé, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Garage, from the stable of Olasco Films Nigeria Limited, Adéorí ọ̀kẹ́ òjọ tẹ̀yẹkẹyẹ. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Area Boys, another one ní Return of Sade Poli. Ọmọ Garage ló jáde báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀. Olasco, gbogbo igi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá, dídùn ló ń dún.
Lágbè mi, ọ̀gá tó fún wa ní jíjẹ, tó fún wa ní ó ní kó sí wa lápò. Ọ̀gá wa ní ọ̀gá lálùbáríkà, ọ̀gá wa ní.
Kò tẹ̀mọ́ ilé tó fẹ́. Ọ̀lẹ̀. Àṣàbí.
Ntọ́ dánwò yìí lẹ́yẹ dánwò tẹ́yẹ ń sun mí. Ọ̀pọ̀lọ́ dánwò yìí yàgbẹ́ jẹ. Ńlọbọ gbùgì rẹ̀ tó rí bọ́lẹ̀ pọ̀ tó sì ṣẹ́ tán.
Eléyìí tún yàtọ̀ kọjá àfẹnuròyìn ẹjọ́. Aṣẹ́wó Kánò làkọ́lé ẹ̀. Aṣẹ́wó Kánò business tycoon.
Àwọn èèyàn máa ń pè mí ní Àṣàbí Kánò. I deal with gold.
Ẹ̀rà gold, ẹ̀rà kópa, bó ṣe ń lọ ló ń bọ̀. Ó máa kó gold wọlé ṣáà ni. Kó lọ nílẹ̀ kówó dé. Atajà máa táwọn ìraṣẹ́wó eléyẹ ò lè jẹ́ lówó gbé.
Ṣé o tún 50K lọ Àṣàbí? Ẹ bá mi gbówó mi.
Abọ́ni fún mi ní góòdì.
Cherry Gold Àṣàbí, owó lọ́wọ́, Góòdì lọ́wọ́ ni.
Ṣàfihàn wa lélẹ́yìí dàbí kíni ká ti pè é. Aṣẹ́wó Kánò tó jí àkàrà lórí alákàrà láàrin ọjà. Kò pẹ́ kó jìnnà ó tún jí àkùkọ adìẹ lọ́jà. Kí ló dé? Ìkúnlẹ̀ abiyamọ. Ta ló fi irú eléyìí kan aṣẹ́wó Kánò? Ẹ wo sinimá ìkọjá àfẹnuròyìn ó lágbára. Suspense inú ẹ̀ yí bọ́bọ́ jù. Aṣẹ́wó Kánò làkọlé ẹ̀. Another blockbuster written and produced by Ọlátúnjí Balógun.
Tí ó bá ṣe kó tó ṣẹlẹ̀ tó ní ká wá wò ó.
Starred Zainab Bakare, Jíire Ògúnlẹ̀yẹ, Fúnmiláyọ̀ Sakios, Yétúndé Barnabas, Àánúọlá Òdúbẹ̀là, Yọ̀sí Akínpẹ̀lú, Abíọ́dún Ọmọakin, Tósìn Tèmi, Razak Owó Oníran Bílídà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Aṣẹ́wó Kánò, from the stable of Olasco Films Nigeria Limited. Adéorí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tún kojú lọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Area Boys, another one tún ni Return of Sade Poli. Sinimá titun Aṣẹ́wó Kánò lélẹ́yìí. Ó gbẹnu tán, ó ga fíofío. Àwòtúnwò ni ẹ gbà bẹ́ẹ̀. Olasco.
Mi ò fowó ẹ, mo lọ́wọ́ tèmi lọ́wọ́.
Dídúró dún.
Jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ ló jí. Káyọ̀ lanu kí wọ́n pè ọ́ lólè, kí wọ́n ní ọ́ olè.
Bá mi bẹ̀ o, ọ̀run bá mi bẹ̀ dà mí o, kémi máa yàn pín tó kù o, bá mi bẹ̀, kémi máa mà kánjú kú láyé, bá mi bẹ̀. Kí má má kúkú ọwọ́ọ̀wọ́ láyé orí mi yé mo bẹ̀bẹ̀. Kémi má má kánjú kú o, ìṣẹ̀dá mi yé mo bẹ̀bẹ̀ o, kí má má kú lásìkò ògo mi, bá mi bẹ̀, ọ̀run bá mi bẹ̀ dà mí. Kí má má rẹ̀ dànù bí iṣu adániwáyé mo bẹ̀bẹ̀ o, ọmọ tí mo bí kó má má kú o, kọ́wọ́ ọ̀tá má ṣe tẹ̀ mí o, kógun ayé má má gbé mi lọ o, bá mi bẹ̀, ọ̀run bá mi bẹ̀ dà mí.